Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjẹmọ́ná la tún gbédé láàárọ̀ ọjọ́ tòní. À ń ké gbogbo etí tó láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa gbọ́ ìkànnì tá a wà yìí láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ tún kú ojúmọ́ mọ́ o. A kú àjíṣòde lónìí, òní ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún 2025. Òní yìí àníràrìn fẹsẹ̀ sí.
Àmín o.
Bẹ́ẹ̀ ni àníjọ ẹni tí wọ́n ń wá.
Àmín, àmín.
Ẹ ti mọ̀ wípé lójoojúmọ́ là ń ṣe kinní ọ̀hún sétí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, torí pé ojoojúmọ́ báyìí ni ọjọ́ yọ, ojoojúmọ́ ni òòrùn ń ràn, ojoojúmọ́ ni ọ̀tún ìròyìn ní dé sétí ìgbọ́ yín. A sì ní tẹ̀tì láti ṣe ojúṣe wa. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà ẹ má tẹ̀tì láti ṣe ojúṣe yín. Kí lójúṣe yín? Òun ni pé kẹ́ ẹ máa gbọ́ wa, kẹ́ ẹ sì máa gbé ìpolówó yín wá sí ìkànnì wa níbí ká máa jọ ṣe.
Àwọn tó tiẹ̀ ti dán wò ló lè ròyìn. Ìwọ tó ò bá tí ì dán wò, ìwọ náà mọ bá wọn ṣe pé àti ẹ̀wà tà kò tí ẹ̀wà sọ́jà ń gbòòrò. Ọmọ tí ìdẹ́kànnì sí 89.1 FM ni ìwọ gbé e wá kọ́ wá rí bí alájẹ́ ò ṣe máa wá wàrà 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 wàrà. Ìpè iléeṣẹ́ tí wàá ju pé o ṣàwúre òwò lọ o, rárá o, eléyìí gan wò àwúre bàbá àwúre ni, láì lo nǹkan kan, láì wọ́n nǹkan kan sílẹ̀, ọmọ tà ní ṣìkìṣìkì. Ẹ gbé polówó yín wá bí a ṣe ń sọ lọ o, àbí bò ni? Àwọn ọjà títí ẹ ti ń ṣe tíkọ́tíkọ́ ńlẹ̀, ẹ̀yin kò tí ì débí ni bí mo ṣe máa ń sọ. Bó bẹ ti dé kàn ní wà yìí, táwa sì fi ẹnu ajé wà yìí, ta sì búlù. Ọlọ́run bá gba gbogbo ògo, ojú bá tẹ̀sù lọ́jọ́ ọba máa yá lọ wàrà wàrà wàrà.
Yóò tà ní kódà wàràwàrà báyìí ni ọmọ ẹ̀ta tà kí ọmọ ẹranko míì kó tó tà o. Káwọnú kókókókókó inú ìròyìn ọ̀hún láláì ní fà àkókò ṣòfò, nítorí wípé ọjọ́ ọ̀hún ń lọ lé ní tere èjì tere. Nínú ìwé ìròyìn Daily Trust mo ti kọ́kọ́ fẹ́ ṣíde kókó inú ìwé ìròyìn àkọ́kọ́ yìí. Àwa ilé yìí a wà lẹ́yìn ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó yá owó sí i. Abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ló fohùn lédè. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Wo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ààrẹ Tinubu yìí náà ni o. Látinú ìwé ìròyìn Vanguard lèmi ó ti fa ìròyìn eléyìí síta, níbi tí Gbẹ́ngà Daniel tó ti sọ wípé ààrẹ Tinubu yẹ kó lọ lẹ́ẹ̀kan sí wípé bàbá deserve fún second term. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Lórí ọ̀rọ̀ ààrẹ Tinubu tó kà dákẹ́hùn, Tinubu àti Fubara wọ́n ti ilẹ̀kùn wọ́n ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́rí ṣe o ní ilé ìgbé ààrẹ ní Aso Rock. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Wò ó ní Aso Rock tó wà ń gangan ni ó ti dúró o.
Bóyá ká kúkú kẹ́rù lọ Aso Rock.
Ǹjẹ́ o mọ̀ wípé Fubara ó ti sọ̀rọ̀, ó ní wò ó, òun ti ṣe ìbálàjà pẹ̀lú Wike báyìí o lẹ́yìn ìpàdé tó ní wọ́n ṣe ní Aso Rock ń gangan ló fohùn léde. Ó ní mo ti wá àlàáfíà pẹ̀lú Wike, kò sógun mọ́, bẹ́ẹ̀ sì ni kò sórin ọ̀tẹ̀ mọ́. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ti fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fi ọwọ́ òsì àti ẹsẹ̀ òsì tí wọ́n fi da fọ́nrán fídíò kan tó bọ́ sí orí ayélujára níbi tó ti ní àwọn báńdíìtì wọ́n ti wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Iléeṣẹ́ ọlọ́pàá ní ẹ̀yin onírọ́ òpùrọ́ ẹ̀ṣẹ̀nù ní gbọ́lá fún. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Vanguard náà ló fa eléyìí o, níbi tí Peter Obi ti sọ̀rọ̀, ó ní à ó mọ̀ títán lórílẹ̀‐èdè wa yìí, kí ló fà ó tó fi sọ ó sọ̀rọ̀ ọ̀hún nígbà tí ìyàwó ààrẹ ní ẹ wò ó, ohun tẹ́ bá fẹ́ fún mi fún ọjọ́ bí mi tẹ́ mọ̀ fún mi bí ẹ̀bùn, ẹ̀yin ẹjẹ́ fi kọ́ iléèwé library. Ó ní òun ní ẹjẹ́ fi kọ́ lọ́ba sọ̀rọ̀ ní àti tán lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Peter Obi ló sọ̀rọ̀ ọ̀hún lédè, ìwé ìròyìn Vanguard ló sì fà á síta.
Nínú ìwé ìròyìn Punch ló mú mi gbéra lọ sí ìpínlẹ̀ Kebbi o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jí agbódegbà tí wọ́n ń pín máṣíìnì alùpùpù fún àwọn báńdíìtì láti máa fi sọ̀rọ̀ bí agbọ́n ní ìpínlẹ̀ náà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà máa ń mẹ́ ó máa wà nínú ewu láìsí ètò ẹ̀kọ́ eléyìí tó fẹsẹ̀ múlẹ̀ àti ètò ààbò. Ẹnìkan nínú ẹgbẹ́ òṣèlú ADC ló mọ̀ sọ̀rọ̀ ọ̀hún, ìyún Sẹ́nitọ́ Túndé Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn Vanguard tó kà dákẹ́hùn lèmi náà ni mo ti fẹ́ fa ìròyìn yìí síta o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òtítọ́ ni wípé yóò díje dupò ní sáà kejì tí yóò sì parí sáà rẹ̀ ní ọdún 2031, kì í ṣe wípé kó máa gbé bẹ́ẹ̀ lọ́kànrin kéṣe o. Iléeṣẹ́ ìgbé ààrẹ ni wọ́n ti fohùn òkè sọ̀rọ̀ tí wọ́n sì sọ ògúnlòǹtù bàbá òkòlù El-Rufai. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìjọba ìpínlẹ̀ Gombe mọ̀ ti fohùn kìlọ̀ kan léde o. Wọ́n ní rán ọmọ rẹ lọ síléèwé àbí kí o lọ sí ọgbà ẹ̀wọ̀n. Òun ni wọ́n ṣe ìkìlọ̀ ọ̀hún fún àwọn òbí ní ìpínlẹ̀ Gombe. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune ní ìròyìn eléyìí ló ti jáde wá. Àwọn tí wọ́n ń ta ọkọ̀ ní ilẹ̀ Yorùbá wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn o, bí àwọn àjọ aṣọ́bodè àwọn kọ́sítọ́ọ̀mù bí wọ́n ṣe ń lọ́ wọn lọ́wọ́ gbà tí wọ́n sì ń halẹ̀ mọ́ wọn gbọ̀ngbọ̀n jojo dúnkookò díkìnìún mọ́ wọn o. Ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn náà. Ìwé ìròyìn Nigeria Tribune ló tì í jáde.
Nǹkan yóò mọ̀ bójúmu pẹ́ẹ̀pẹ́ẹ̀ kò bójúmu o. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ kan eléyìí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wáyé Ṣèyí Mákindé fẹ́ gbé o lórí owó tùlùtùlù kan, owó ti ṣe ₦110 million tó ní wọ́n fẹ́ fi ṣètò ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Rwanda, wípé wọ́n fẹ́ fi gbá bọ́ọ̀lù. Àwọn ẹgbẹ́ òṣèlú APC wọ́n bá sọ̀rọ̀, wọn ni a níbi tí ètò ìlera tó ti mẹ́hẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́wọ́n fẹ́ lo owó bàǹtàbàǹtà sí orí eré ìdárayá onífẹsẹ̀wọnsẹ̀. Wọ́n ti sọ̀rọ̀. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí. Ní ìpínlẹ̀ Kano, àwọn àjọ tó ń rí sí àjàkálẹ̀ àrùn ní ìpínlẹ̀ náà ni wọ́n ti fohùn léde wípé òtítọ́ ni wípé àwọn kẹ́fìn àwọn ènìyàn méjì tí wọ́n lùgbàdì àjàkálẹ̀ àrùn monkeypox, ṣùgbọ́n o àwọn ti fún wọn ní ìtọ́jú tó péye. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Sórí lórí àrùn tó kà, ọlọ́run ọba kó jẹ́ káàrùn jìnnà sí wa o.
Àmín.
Káàrùn kó sì má mọ ẹni ọ̀nà lé wa o.
Àmín.
Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn eléyìí síta níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé ìjọba àpapọ̀ náà ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìwádìí o lórí àrùn kan eléyìí tó ń jẹ awọ ara èèyàn tó sì jẹ́ pé ó ti mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ ní ìpínlẹ̀ Adamawa. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn wọ́n fohùn léde o wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ́n tàpóró gan, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọ̀hún ló sì di bóòlù yà mí ní agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn. Ìtàpóró gan wọn náà ló sì ṣe kú pa arákùnrin kan. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ẹgbẹ́ òṣèlú NNPP wọn ò ń ṣara àwọn ẹgbẹ́ Kwankwaso tí wọ́n ti ṣetán o láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Akọ̀wé fún ẹgbẹ́ ọ̀hún ló fọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà.
Àwọn kókó yìí àti kókó míì láàmú mú wá sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. Eléyìí náà là ṣe ń kí yín lẹ́ẹ̀kan ṣe wípé ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àtúnkọ́ àjísóde lónìí. Good morning sir. Àgbẹ̀ ọgbọ́ yìí bọ́. Good morning sir. Àgbẹ̀ mọ̀gbọ́ yìí bọ́. Èdè òyìnbó kìí ṣe ti màmá mi. Èdè òyìnbó kìí ṣe ti bàbá mi. Òyìnbó ní ń pe katapila eyín mẹ́ta fò sanlẹ̀. Òyìnbó mo tí bàbá mi mú kọ́. Ṣèbó mi ń gbóná lọ́jọ́ mú. Good morning sir, sir. Pẹ́ mọ́ gbọ́ yìí bọ́. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ẹ̀yin ènìyàn wa. Inú wa ń dùn bí ẹ ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ ni a sì ní ìgbàgbọ́ àti ìdánilójú wípé inú ẹ̀yin náà ń dùn bí a ṣe ń tẹ kinní ọ̀hún tí à ń tẹ̀ sí yín lára, tá à ń tẹ̀ sí yín létí, tá à ń tẹ̀ sójú ẹ̀ gan sàn án tó mú yẹ̀ẹ̀sì. Àdúpẹ́ wípé ẹ̀ ń gbọ́ wa o.
Ìkànnì yín, ìkànnì yín, ìkànnì wa, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè ò látakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlá láwà tá a ti ń dún yomoyomo, tá a ti ń kùn yomoyomo, tá a ti ń dún sí gbogbo ọmọ ẹ̀dá ayé létí. Ẹ wò mí, àròjọ́ láti fi àkókò ṣòfò, bẹ́ẹ̀ ni no time to waste time o. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, ká má dé ìnàpẹ́nu lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará ilé, ẹ̀ máa kó ojúmọ́, ẹ kó ojúmọ́, ẹ kó ojúmọ́ ọmọ níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì sí 89.1 FM. Ǹjẹ́ ẹ rí ojúmọ́ aláyọ̀ tó túmọ̀ fún wa lénìí? Àṣẹgun ọ̀tá ilé o, àṣẹgun ọ̀tá òde, ọ̀tá ẹnu iṣẹ́, ọ̀tá àbí gbogbo, Ọlọ́run ọba mi òkè yóò ṣẹ́gun fún wa níbi gbogbo.
Àṣẹ o.
Gẹ́gẹ́ bó ní ṣe jẹ́ ọjọ́ ìṣẹ́gun, Ọlọ́run ó wá fún ayé wa ní ìṣẹ́gun eléyìí tá ti ń béèrè fún látọjọ́ tó ti pẹ́ o.
Àmín, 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 àmín. Àmín, àmín, àṣẹ Èdùmàrè.
A sì ní ṣàṣedànù.
Àṣẹ o.
Inshallah kudratu láì.
Amen ya Allah, amen summa amen, amen summa amen.
Ìtura Olúwa ọmọ Adéníjì ló múra sí.
Allah Fatia.
Ọlá Fatia.
Bisimilahi Rahman Rahim.
Ramoni Rahim.
Ẹ kí wọ́n kà yòókù nílé. Ọ̀ya kárúkọ dárúkọ rẹ ká mọ̀ rí.
Ẹ̀kọ́ kàlẹ́ ẹ̀mọ́ kàlẹ́. Ìtura Olúwa ọmọ Adéǹjì lórúkọ tèmi o. Ǹjẹ́ o, ẹ kú ojúmọ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa.
Tó ẹ kú ojúmọ́ níbi gbogbo ibi tẹ̀tí láǹfààní àti orí ọ̀fẹ́ láti máa gbọ́ wa fún títí òní yìí. Nínú ìwé ìròyìn Daily Trust ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn àkọ́kọ́ yìí o. Ẹ̀mí tí ò jẹ gbèsè kò ní ṣeun rè. Ìdí rèé o tí abẹnugan lẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà ó fohùn òkè sọ̀rọ̀. Ó ní àwa ilé yìí a wà lẹ́yìn ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bíi ké láti tẹ̀síwájú nínú owó tó fẹ́ yá. Abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ní orílẹ̀-èdè Nàìjíríà Abbas Tajudeen ló ti jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n mọ̀ wípé àwọn wà lẹ́yìn ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí bí ààrẹ náà bó ṣe ń gbìyànjú tó sì ń ṣe takuntakun láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó dúró àti láti sọ gbogbo ibi tí kùdìẹ̀kudiẹ orílẹ̀-èdè Nàìjíríà tó kù sí kó sọ bí igba oko. Nínú ọ̀rọ̀ tó sọ lánàá níbi ìpàdé àpapọ̀ kan tó wáyé níbẹ̀ ni Tajudeen Abbas ló ti bẹ̀rẹ̀ sí ní kẹun sọ̀rọ̀ sí àgbà tí ò kẹun sọ̀rọ̀ yóò kẹtàn sáré ni, àti wípé ẹjọ́ tó bá sojú ẹni kì í kọsẹ̀ létí ẹni. Ìdí rèé o tí Tajudeen Abbas tó fi bẹ̀rẹ̀ sí ní ké sí àwọn ènìyàn ìlú, pàápàá jùlọ àwọn alátìlẹ́yìn rẹ̀, wípé àwa ọmọ ilé ìgbìmọ̀ asòfin kékeré àwa ò fi ìgbà kankan tako ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti má yáwó. Òtítọ́ ni wípé àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ kan, àwọn ìròyìn òfegè, òfúùtùfẹ́ẹ̀tẹ̀, àṣà tí ò ní káwọn ìròyìn ló gbalé ló gbalẹ̀ ló gboko lómìgboro tìtìtì wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin wọn ò ṣàtìlẹ́yìn fún Tinubu láti yá owó, ṣùgbọ́n ẹ kọjú síbí ẹ̀yin ènìyàn mi, àwa ilé yìí àwa ṣàtìlẹ́yìn fún. Ó ní káwọ ẹnu lẹ̀ káwọ ẹnu ọkọ́ ṣe bí àrí ṣe laríkà, àríkà ní bàbá àrègùn. Ó ní lótìtọ́ bí ààrẹ bá yáwó, a lè tọpinpin àwọn owó tí ààrẹ yá fún ọ̀pákùtẹ̀lẹ̀ àti òpómúlérò ìdàgbàsókè ìlú. Ó ní bí àpẹẹrẹ ààrẹ ń sọ orílẹ̀-èdè Nàìjíríà bí igbá oko, bẹ́ẹ̀ owó tí à ń pa wọlé lábẹ́nú ó sì tún rọ́gọ́gọ́gọ́ sí i. Ó ní ṣé ká sọ tòtítọ́ nípa títí ọ̀rọ̀ ohun àmúṣagbára, ààrẹ ń gbìyànjú, bẹ́ẹ̀ ni ìgbòkègbodò ọkọ̀ ààrẹ ó tún mú nọ́mbà wánù. Ó ní ní abala títí iṣẹ́ ọ̀gbìn àti iṣẹ́ àgbẹ̀, ààrẹ ó ná ọ̀pọ̀lọpọ̀ owó tí ààrẹ ń yá yìí ó ná síbẹ̀ tí kinní ọ̀hún tí sì ti mú yẹ́ẹ̀sì. Bí bẹ́ẹ̀ kọ́ ni àbá má ṣàtìlẹ́yìn fún un, ṣùgbọ́n fún ìdàgbàsókè àti ìmúdúró orílẹ̀-èdè Nàìjíríà ààrẹ máa tẹ̀síwájú, àwa eléyìí àwa ń bẹ lẹ́yìn rẹ̀. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ọmọ bójúmu pàápàá bẹ́ẹ̀ sì ni kọ̀mọ̀ ṣe dáadáa rà kí odidi gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kó lo owó tó tó ₦110 million láti fi ṣe ìdíje bọ́ọ̀lù eré ìdárayá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti eléyìí tó wáyé pẹ̀lú Rwanda ní ìlú Ìbàdàn. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀, wọ́n sì ti sọ̀rọ̀ ọ̀hún wípé àá ó dàbí pé kákan máa ṣe owó níṣekúṣe o pẹ̀lú ìgbésẹ̀ eléyìí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fẹ́ gbé yìí yún gómìnà Ṣèyí Mákindé. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣàpèjúwe ìgbésẹ̀ Tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó ń gbé o láti ná owó tùlùtùlù kan, owó ti ṣe ₦110 million lórí eré ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Rwanda. Wọ́n ní ó dàbí nǹkan tí ò tiẹ̀ dá rárá o. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n máa bẹnu àtẹ́lu ìgbésẹ̀ tí ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé fẹ́ gbé yìí. Wọ́n ní níbi tí ó ti fẹ́ lọ́wọ́ sí àti níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé pẹ̀lú àwọn ọmọbìnrin under 20 female team pẹ̀lú àwọn Rwanda. Wọ́n ní eléyìí tó jẹ́ wípé owó tó mọ̀ fẹ́ ná síbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, òun lówó ọ̀hún tó ₦110 million. Wọ́n sì ṣàpèjúwe ẹ̀ wípé ohun tí ò tọ́ ni nǹkan tí gómìnà tó mú gbọ́ o. Gẹ́gẹ́ bí ẹni tí í ṣe akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún yìí, Wàsíù Ọláwálé, tó ṣe fi ọ̀rọ̀ ọ̀hún léde fún àwọn oníròyìn lọ́jọ́ Ajé Monday. Níbẹ̀ ni Wàsíù nínú àtẹ̀jáde ọ̀hún tó ti sọ̀rọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin ẹ lọ sáwọn ilé ìwòsàn ní ìpínlẹ̀, ẹ rí i wípé ipò tí àwọn ilé ìwòsàn yìí wà ó mọ̀ burú jáì látàrí àìsí owó eléyìí tí wọ́n lò láwọn ilé ìwòsàn ọ̀hún, tó sì sọ lóhùn òkè wípé àwọn owó eléyìí tó yẹ tí wọ́n fẹ́ lò fún eré ìdárayá yìí, wọ́n ní kí ló dé o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ló dé tẹ́ ẹ̀ kúkú lo àwọn owó ọ̀hún sí agbọn ètò ìlera ní ìpínlẹ̀ Ọ̀yọ́ káàkiri àwọn agbègbè eléyìí tó wà ní ìpínlẹ̀ náà? Wọ́n tún wá ṣe àfikún wọn ni tẹ́yìn bá wo ẹ̀rọ irinṣẹ́ tí wọ́n fi ṣe àwòrán egungun àbí inú ara, x-ray, ó ní àti àwọn mọ́tò, àwọn ọkọ̀ eléyìí tí wọ́n lò láti fi gbé àwọn èèyàn nígbà tí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì bá ṣẹlẹ̀. Wọ́n ní ẹ wò ó, kò sí, ẹ̀yin ò rí pé àwọn ilé ìwòsàn wọ́n sì nílò rẹ̀, ó ṣe pàtàkì. Nígbà tí Wàsíù ọmọ sọ̀rọ̀, ó ní ẹ wẹ̀ tí ẹ wò ó dáadáa, ẹ rí pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ gan níṣẹ́ ni wọ́n fi ṣẹlẹ̀ káàkiri ní ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí àwọn nǹkan ìdojúkọ eléyìí tí wọ́n rí lójoojúmọ́ àti bí wọ́n tẹ̀ ṣe pa wọ́n tì tí wọn ò wọ̀dọ̀ wọ́ o. Ńgbà wọ́n tẹ̀ ẹ́ wájú nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní eléyìí ò ṣe àkókò tó yẹ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kó lọ kó owó bàǹtàbàǹtà síbi eré ìfọsẹ̀wọnsẹ̀. Wọ́n ní àṣìlò owó gbà ní eléyìí o. Ńgbà wọ́n tẹ̀ wájú, wọn ní ẹ dákun o, ṣé ìjọba àpapọ̀ àti àwọn tí wọ́n tẹ̀ ṣe agbátẹrù eré ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún yíyọ àwọn Nigeria Sports Commission NSC àti àjọ Nigeria Football Federation NFF, wọ́n ní ìjà wọ́n tiẹ̀ sọ fún, wọ́n tiẹ̀ bèrè lọ́wọ́ gómìnà Mákindé wípé kó ran àwọn lọ́wọ́ láti jẹ́ kí wọ́n gbé eré ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún wá sí ìpínlẹ̀ rẹ̀ ni. Wọ́n ní eléyìí tó jẹ́ wípé yóò wá ná owó tùlùtùlù tí ṣe ₦110 million lórí ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí wọ́n ti pìyàmọ́ wípé yóò wáyé o ní Lẹ́kan Salami Stadium tó wà nílùú Ìbàdàn. Wọ́n ní ẹ wò ó, látìgbà tí wọ́n mọ̀ sí gbé kinní ọ̀hún, awuyewuye ti wà lórí ọ̀rọ̀ ọ̀hún wípé ₦110 million, owó ọ̀hún pọ̀, nǹkan mọ̀ ń bàjẹ́, x-ray machine àti àwọn ambulances kò mọ̀ sí láwọn ilé ìwòsàn, àwọn ilé ìwòsàn àwọn tó jẹ́ àwọn òṣìṣẹ́ ibẹ̀ tí ń fi ṣẹ́lẹ̀ látàrí bí wọn ò ṣe ṣètọ́jú wọn àti látàrí bí nǹkan ò ṣe ṣẹnu rẹ̀ ń bẹ̀. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti kẹ́hùn sọ̀rọ̀, wọ́n sì ti sọ̀rọ̀ síta o nígboro ayé o. Wọ́n ní ẹ wò ó, owó tí gómìnà Ṣèyí Mákindé ti ń pìyàmọ́ o fún ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Rwanda, wọ́n ní àṣìná owó gbà ní o, níbi tí ètò ìlera tó ti ń mẹ́ẹ̀ lẹ́wọ́n náwó sí agbọn eré ìdárayá ìfẹsẹ̀wọnsẹ̀ bọ́ọ̀lù. Wọ́n ní eléyìí ò bójúmu. Ẹ̀wọ̀n èmi kọ́ mọ sọ́ o. Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fohùn ọ̀hún léde o. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tàárọ̀ yìí, kẹlẹ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nǹkan tá a bá fẹ́ kó bàjẹ́, àmójútó ni o, torí wípé nǹkan tá a bá lè mójú kúrò níbẹ̀, àwọn àgbà ní àmójútó ni. Ìdí rèé o tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú Fubara wọ́n ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe ní ilé ìgbé ààrẹ ní ìlú Àbújá. Ìwé ìròyìn Daily Trust ló ti ìròyìn náà jáde. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú gómìnà tí ìjọba àpapọ̀ ṣẹ̀ṣẹ̀ dá padà sórí ipò rẹ̀, gómìnà Siminalayi Fubara, ni wọ́n ti ṣe ìpàdé papọ̀ báyìí tí wọ́n sì ti ilẹ̀kùn mọ́rí láàrin àwọn olórí ìlú méjèèjì yẹn, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Siminalayi Fubara. Nígbà tí ẹ bá gbàgbé, ní àìpẹ́ yìí ní ìjọba àpapọ̀ ni wọ́n kéde wípé kí gómìnà náà kó padà sí orí ipò rẹ̀.
Lẹ́yìn bí wọ́n ṣe kéde tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ọjọ́ 18 oṣù kẹta ọdún 2025 tí a wà yìí wípé kí gómìnà náà kó yẹ̀bá kó sì ṣe gàyà kúrò lórí ipò rẹ̀, kí ọ̀kan lára àwọn ọ̀gá ológun tó ti jagun fẹ̀yìntì ní orílẹ̀-èdè Nàìjíríà kó bọ́ sí orí ipò kó sì máa darí ìpínlẹ̀ Rivers náà lọ. Ṣùgbọ́n báyìí, lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ tó ti gbé ẹsẹ̀ kúrò lórí àṣẹ náà yìí pé kí gómìnà Siminalayi Fubara kó yẹ̀bá, ní gómìnà Siminalayi Fubara ló fi padà sí orí ipò rẹ̀. Ní báyìí o, gómìnà náà ó tẹ bàálù létí lọ sí ìlú Àbújá tó sì ta kọ́sọ́ sí ọ̀dọ̀ ààrẹ láti jọ ṣe ìpàdé papọ̀ pẹ̀lú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Níbi ìpàdé náà ni wọ́n ti ti ilẹ̀kùn mọ́rí tí wọ́n sì ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá sí ọmọ. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Trust bó ṣe tì í jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkàn ìlú ni wọ́n kọ̀wọ́ rìn lọ síbi ìpàdé náà. Lára wọn la ti rí alága ẹgbẹ́ àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Kwara, AbdulRahman AbdulRazaq, pẹ̀lú alága ẹgbẹ́ òṣèlú APC tóun náà tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Imo, Sẹ́nitọ́ Uzo Uzodinma, Hope Uzodinma Ẹnumiago, pẹ̀lú abẹnugan ilé ìgbìmọ̀ asòfin kékeré ìyẹn Tajudeen Abbas, pẹ̀lú àwọn ìkànlù míì ni wọ́n yọjú sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú ilé ìgbé ààrẹ. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Trust bó ṣe jábọ̀ rẹ̀, nǹkan tí wọ́n sọ, ìtura yóò tẹ̀ sí yín lára. Ó yá, ó gbóhùn sókè. Ẹ kú kalẹ̀ gbogbo etí tó láǹfààní àti máa gbọ́ wa gbọ́ ìròyìn àjẹmọ́ná láàárọ̀ yìí. Kìnìún ó fẹ́ lọ́jà ẹ jẹ́ ká sun sapá wájú. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá láti. Ẹ má bínú ẹ̀yin aráalé, láti inú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fi ọwọ́ òsì àti ẹsẹ̀ òsì wọ́n fi gbá fídíò tó mi orí ayélujára tìtìtì wípé àwọn báńdíìtì bàǹdìbàǹdì wọ́n ti wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni wọ́n ti ṣàlàyé wípé irọ́ ni ọ̀rọ̀ yìí, ẹ̀yin aláhesọ kìkì ìbàjẹ́ oníjànwé láyà ẹ̀ṣẹ̀nu ní gbọ́lá fún ọ. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti jiyàn àhesọ ọ̀rọ̀ kan nípa fídíò tó mi orí ayélujára tìtìtì wípé àwọn báńdíìtì bàǹdìbàǹdì tí wọ́n ń di ìdìkudì sẹ́rù àwọn ènìyàn, kọ́lọ́run má jẹ́ kí èmi àti gbogbo olùgbọ́ ètò wa yìí kó ṣalábàápàdé wọn o. Wọ́n ní nínú fídíò náà ló ṣàlàyé wípé àwọn báńdíìtì yìí ni wọ́n ti wà ní agbègbè kan tí wọ́n ń pè ní Omi Funfun ní Ọ̀rà Ìgbómìnà ní Ìfẹ́dayọ̀, ìjọba ìbílẹ̀ Ìfẹ́dayọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó fi síta, ìyẹn Abíọ́dún Ọ̀jẹ̀lábí, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé mo jáde wá láti wá tan ìmẹ́lẹ̀ àti àtùpà bẹ́ńtú sí àwọn ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú àwọn báńdíìtì tí àwọn ènìyàn ló sì ń sọ wípé wọ́n ti wà ní agbègbè ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ń sọ̀rọ̀ bí agbọ́n ní àwọn tòsí ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Kwara. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní irọ́ ni ọ̀rọ̀ náà bí fídíò ọ̀hún bó tilẹ̀ mi orí ayélujára tìtìtì. Ó ní kò sí ohun tí ó ń jọ o. Ó ní mo tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí láti jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n ó mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ń ṣe takuntakun lórí ètò ààbò. Àwọn wà ní sẹpẹ́, bẹ́ẹ̀ ni àwọn wà ní ojúlalá kan fi sọ́rí láti wá ojútùú àti ọ̀nà àbáyọ sí gbogbo ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìṣòro tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní orílẹ̀-èdè yìí. Wọ́n wà ń ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó bá lè ṣe àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní àǹfààní, ẹ má tẹ̀tì láti gbé ọ̀rọ̀ ọ̀hún sí wọn létí kí ètò ààbò kó lè dúró bó ṣe yẹ kó dúró. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Abẹ́rẹ́ kéròyìn ajé ń fèsì sọ̀rọ̀ tó ìròyìn tó kà lẹ́ẹ̀kan wọn lórí ìpàdé alátìlẹ̀kùnmọ́rí eléyìí tí ààrẹ ṣe o pẹ̀lú Fubara àti àwọn èèkàn míì.
Ó kárí láì.
Nígbà tí Siminalayi Fubara tó sọ̀rọ̀ tó sì jáde gbangba o, ó ní èmi o Siminalayi Fubara, ó ní mo ti wá àlàáfíà pẹ̀lú Wike o. Ó ní òun ti wá àlàáfíà, kò sógun ọ̀tẹ̀ mọ́, bẹ́ẹ̀ sì ni kò sórin ìjà mọ́ o, àlàáfíà báyìí la wà. Ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Rivers, gómìnà Siminalayi Fubara ti ìpínlẹ̀ Rivers lọ́jọ́ ajé Monday ló mọ̀ ti sọ̀rọ̀ o. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ní ẹ wò ó, òun ti wá àlàáfíà pẹ̀lú Nyesom Wike o lẹ́yìn ìpàdé alátìlẹ̀kùnmọ́rí kan ṣe eléyìí tó wáyé pẹ̀lú ààrẹ Tinubu ní ilé ààrẹ ní ìlú Àbújá. Nígbà tó ń sọ̀rọ̀, ṣe sì mọ àwọn òròyìn mọ́ bá ti ń gà sí wọn lẹ́nu báyìí, oríṣiríṣi làwọn náà mọ tù ú lẹ̀ o. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ẹ wò ó, gómìnà Fubara ló bá ń ṣàlàyé, ó ní ìdí èrè tí mo fi wá sí ọ̀dọ̀ ààrẹ o. Ó ní nígbà mo ti padà sí ipò mi lẹ́yìn oṣù 6 tí wọ́n fi dá mi dúró, mo fẹ́ wá fi tó ààrẹ létí wípé mo ti padà sí ipò. Ó sì ṣàpèjúwe ẹ̀ pé àbẹ̀wò tóun ṣe yìí ó jẹ́ àbẹ̀wò bíi bàbá sí ọmọ láti sọ àsọyépọ̀. Ó ní eléyìí láti tún gba ìmọ̀ràn láti ọ̀dọ̀ ààrẹ o, eléyìí tí ó tọ́ òun sọ́nà. Nígbà tí ọmọ sọ ọ́ lọ, ó ní ẹ wò ó, èmi àti ẹni tí í ṣe mínísítà fún olú ìlú lẹ́wà Àbújá yìí Nyesom Wike, ó ní àmọ̀ ti parí ọ̀rọ̀, kò sógun mọ́ o, we are good now, a wà lálàáfíà o, kò sí wàhálà kankan mọ́, àwa ń ti abáyìí, ẹ wò a ti ń gbádùn lọ o, kò sórin ọ̀tẹ̀ mọ́, we are cool now, a sì wà dáadáa o. Bẹ́ẹ̀ ló ṣe sọ. Fubara ló wá ń sọ̀rọ̀, ó ní ẹ wò ó, gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ fún wípé wò ó, mọ́ gbọ́ ìmọ̀ràn eléyìí tí wọ́n bá ti sọ o, ẹjọ́ mọ́jẹ́ ẹ má sì jẹ́ wàhálà kankan kó tún ṣẹlẹ̀ mọ́ ìwọ àti Wike. Ẹ wò, ẹ jẹ́ kí ọ̀rẹ́ yín kó dán mọ́ràn o, ẹ mọ́ sì jà mọ́, ẹ má jẹ́ kí wàhálà kankan kó tún súyọ mọ́ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ààrẹ bí ó ṣe gbà á mọ̀ràn, Fubara òun la rí tí ó wọ aṣọ funfun o, tó sì fi fìlà dúdú ó fi lé o. Nígbà tí ó lọ sí ilé ààrẹ níbi nǹkan bíi aago 6 ó kọjá 20 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ lọ́mọ lọ sọ́dọ̀ ààrẹ. Níbẹ̀ wọ́n ti sọ̀rọ̀ tí oníkálukú sì dé ẹ̀kẹ́ o, tí wọ́n dáwọ́ ẹ̀kẹ́ ẹ̀rín lẹ́nu wọn, tí oníkálukú wọn sì ń rẹ́rìn-ín torí wípé ogun ti tán, bẹ́ẹ̀ sì ni ọ̀tẹ̀ ti tán, kò sí ìjà mọ́, músòmúsò músò. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Ẹgbẹ́ onípákó tí ìlú Òkè Ò wọ́n ń dáwọ́ ìdùnnú pẹ̀lú tekérétekèrè àwọn ọmọ olùgbé àti àwọn ènìyàn ìlú Òkè Ò lápapọ̀ tó fi mọ́ àgbáríjọpọ̀ àwọn ènìyàn lágbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ìdásílẹ̀ fásitì FUNATO, èyí tí ìjọba àpapọ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi ìdí rẹ̀ kalẹ̀ kà sí ìlú Òkè Ò. Wọ́n ní àwọn dúpẹ́ o ní àdáyanrí. Wọ́n ní àwọn kí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn kí sẹ́nitọ́ Buhari, bẹ́ẹ̀ ni àwọn kí Honourable Osain tó fi mọ́ Honourable Musbau Action pẹ̀lú ọ̀jọ̀gbọ́n nínú àwọn ọ̀jọ̀gbọ́n, ọ̀jọ̀gbọ́n Jacob Ọláníyì Babayẹmí, tó fi mọ́ kábíyèsí His Royal Majesty Ọba Rafiu Oṣùọlálé Mustapha Adétàn kejì oúnjẹ títí ìlú Òkè O. Àwọn ẹgbẹ́ àtàpákó lábẹ́ alága wọn títí ìlú Òkè O, Alhaji Muftau Salaudeen, ni ó ń kí gbogbo àwọn ènìyàn pẹ̀lú alága ọlọ́kọ̀ agbégi Rafiu Ọlásùnkànmí Àkànmú Olóró ni ó ń kí gbogbo ènìyàn. Ẹ ṣé púpọ̀.
Wá o, ọmọ ìgbàlà wálé o.
Ah, Ó tún ti kò ó ti wọlé wẹ́rẹ́. Ayẹyẹ ìdásílẹ̀ 50 ọdún iléèwé Baptist High School Ìlérò yóò wáyé nílùú Ìlérò nípínlẹ̀ Ọ̀yọ́ níjọba àbílẹ̀ Kájọlà, bẹ̀rẹ̀ látọjọ́ Tuesday 23/9/2025 títí dọjọ́ Sunday 28/9/2025. Ọjọ́ 6 la fi ṣe é. Yóò kọ yọyọ, yóò hẹ̀rẹ̀ǹtẹ̀. Lára àwọn ètò tí ó wáyé ńbẹ̀ ni ìbẹ̀wò sílé àwọn ọmọ aláìníyàá àti ilé ìwòsàn, ìdíje ìbéèrè àti ìdáhùn, eré ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, orin ìsìn pẹ̀lú orin ìyìn, àkànṣe àdúrà fúnléèwé, orin àdákọ látẹnu àwọn akọrin, ṣíṣí ilé ìgbọ̀nsẹ̀ ìgbàlódé táwọn akẹ́kọ̀ọ́ jáde fọwọ́ ara wọn kọ́, ìfàmẹ̀yẹ dánilọ́lá fáwọn ọmọ iléèwé tó yẹ, ìfilọ́lẹ̀ ìwé ìtàn Baptist High School tó ṣàlàyé ìpìlẹ̀ àtàwọn ayẹyẹ iléèwé ọ̀hún látọdún 1975 tá a ti dálẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn la pè láti wá bá wa fọwọ́sowọ́pọ̀ sáyẹyẹ àjọ̀dún yìí o. Pàtàkì jùlọ ìkówójọ fáwọn ẹ̀rọ ìgbàlódé láti máa ṣe àwọn ìdánwò abẹ́lé àti tàgbáyé bíi NECO, JAMB, WAEC, ẹ̀túyàyà kẹtúyàyà láti wá bá wa lọ́wọ́ nínú gbogbo ayẹyẹ yìí o. Ìdúpẹ́ àjọ̀dún la fi kásẹ̀ gbogbo ètò ńlẹ̀ lọ́jọ́ Sunday 28/9/2025 ní First Baptist Church ìlú Ìlérò. Àṣèyí sàmọ́dún fún gbogbo wa o. Olùkéde ìgbìmọ̀ àjọ̀dún lábẹ́ alága Gbẹ̀ngà Ọ̀jẹ̀dòkun.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Gbogbo ìjọ Living Faith Church Winners Chapel Ìsìà Òkèhò ń dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run Ọba àti lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Senator Abdulfatai Buhari, Professor Ṣẹ́gun Gbadegẹṣin, Honourable Shina Oyedeji, Honourable Azeez Musban, Onjo ti ìlú Òkèhò, Ọba Abdulrafiu Oṣuọlálé Mustapha Adéìtàn ẹlẹ́ẹ̀kejì àti gbogbo ọmọ ìlú Òkèhò, ní pàtàkì jùlọ àwọn ọmọ ìgbìmọ̀ ìlú lábẹ́ alága wọn, fún yíyàn tí Ọlọ́run yàn fún ilé ẹ̀kọ́ FUNATO, Ọ̀jọ̀gbọ́n Jacob Ọláníyì Babayẹmí àtàwọn abẹ́ṣekáwọ́ wọn tí wọ́n jọ máa tukọ̀ ilé ẹ̀kọ́ yìí. A wá gba àdúrà pé kí Olúwa kó darapọ̀ mọ́ yín láti lè tukọ̀ ilé ẹ̀kọ́ náà bó ti tọ́ àti bó ti yẹ. Bẹ́ẹ̀ ọgbọ́n láti ọ̀run kọ́lọ́run kó bá wa yọ̀ǹda ẹ̀ fún yín, àlàáfíà tẹ́ fi máa lọ sókè sódò bí ilé ẹ̀kọ́ yìí ti ń dàgbà, kọ́lọ́run Olódùmarè kó bá wa fi ta yín lọ́rẹ o. Àwa ń kí gbogbo ọmọ Òkè Ògùn lápapọ̀ pé a kú oríire, oríire náà yóò máa tẹ̀síwájú lórúkọ Jésù, àmín. Olùkéde gbogbo Living Faith Church Winners Chapel Ìsìà Òkèhò.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Ṣé inú dídùn ní mórí yá wa? Eléyìí ló mú gbogbo ọmọ bíbí ìlú Òkè-Òò nílé àti lẹ́yìn odi pẹ̀lú Ọba Láyélúwà Ọba Rafiu Oṣuọlálé Mustapha Adéyìntàn kejì Òǹjò ti ìlú Òkè-Òò kígíwá iléèwé gíga Federal University of Agriculture and Technology eléyìí tí wọ́n fìdí ẹ̀ kalẹ̀ sílùú Òkè-Òò yan Ọ̀jọ̀gbọ́n Ọláníyì Jacob Babayẹmi àti gbogbo àwọn ìgbìmọ̀ wọn káàbọ̀ sílùú Òkè-Òò. A gbà á ládùúrà wípé ọgbọ́n, ìmọ̀ àti àlàáfíà eléyìí tó péye lọ́bọ̀ òkè yóò fi jíǹkí yín, iléèwé náà yóò máa tẹ̀síwájú. A kí gbogbo ọmọ Òkè Ògùn pátá kú oríire ilé ẹ̀kọ́ gíga náà. A gbà á ládùúrà pé ire Òkè Ògùn wọn ò ní fi ṣe àpínlẹ̀ o. A kò gbàgbé Ọ̀jọ̀gbọ́n Gbádégẹṣin, ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà ìyẹn Sẹ́nitọ́ Fatai Ọmọ́táyọ̀ Buhari, Ọ̀nàrẹ́bù Oyèṣínà Oyèdèjì, Ọ̀nàrẹ́bù Musibau Azeez Action. Apá gbogbo ẹ̀ pọ̀ pé ire ire la ó máa rí o. Olùkíni Dr. Kasali Alarape Salau, ààrẹ ọmọ ìbílẹ̀ Òkè-Òò, àti Ọ̀gbẹ́ni Michael Adékúnlé Awójọbí, akọ̀wé fún gbogbo ẹgbẹ́, ló ní ká kí gbogbo yín lórúkọ gbogbo ọmọ bíbí ìlú Òkè-Òò wípé a kú oríire yìí o. Oríire náà á bá wa kalẹ̀, ọ̀pọ̀lọpọ̀ oore ni yóò sì máa wọ inú ìlú wa àti agbègbè Òkè Ògùn. A kí yín o, a kú oríire, congratulations.
Tó ìkíni ayẹyẹ orí kádùn, ìkíni ọ̀hún wá láti ọ̀dọ̀ Ọláwálé. Ìkíni náà ló wá láti ọ̀dọ̀ Ọláwálé Àjàlá láti ilé Oníkòyí ní ìlú Òtù, tí wọ́n ń dáwọ́ ìdùnnú pẹ̀lú Ọ̀nàrẹ́bù Dayọ̀ Ògúngbẹ̀nró, PDP chairman Ọ̀yọ́ State. Kọlọ́run kó jẹ́ kí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín o.
Kẹ̀mí ẹ̀kọ́ ògùn dalẹ̀. Kẹ̀mí ẹ̀kọ́ ògùn dalẹ̀ o. Wá pẹ́ fún wa, wá pẹ́ fún wa, wá pẹ́ fọ́mọ rẹ̀. Kẹ̀mí ẹ̀kọ́ ògùn dalẹ̀.
Ẹ̀kú ọdún orí o, Ọ̀nàrẹ́bù Dayọ̀ Ògúngbèrò, alága ẹgbẹ́ PDP
Ẹ káàbọ̀ padà láti ojúde ọjà. Ìròyìn wa kò tán síbẹ̀ o, ó sì ń sún sápá iwájú ẹ̀ kú kalẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn eléyìí wà o, níbi tí gómìnà ìpínlẹ̀ Gombe mà ti ṣe ìkìlọ̀. Ó ní mú ọmọ rẹ lọ síléèwé àbí kó kúkú re ọgbà ẹ̀wọ̀n. Gómìnà náà ló ń ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn òbí ní ìpínlẹ̀ Gombe. Ìjọba ìpínlẹ̀ Gombe ni wọ́n ti sọ ọ̀rọ̀ kan léde o, tí wọ́n sì ti ń fi ẹ̀sùn kan àwọn òbí àti alágbàtọ́ eléyìí tí wọn ò bá rán àwọn ọmọ wọn lọ sí iléèwé. Babanji Babadide, alága tó ń rí sí ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Gombe SUBEB, lọ́jọ́ ajé Monday ló ti sọ̀rọ̀ ọ̀hún níbi ìfinijoyè àwọn tí ó mọ̀ tukọ̀ ètò ẹ̀kọ́ káàkiri sáà 2025 sí 2026 ní ìjọba ìbílẹ̀ Àkó ní ìpínlẹ̀ náà ni ó ti sọ̀rọ̀ ọ̀hún o. Ó ní ẹ wò ó, òbí yòówù eléyìí tó bá kọ̀ láti rán àwọn ọmọ wọn lọ sí iléèwé, wọ́n ní yóò fi ṣòkòtò péńpé yóò fi roko ọba o fún odidi oṣù 2. Níbẹ̀ ni ó sì lọ jẹ̀wá olókùúta o. Wọ́n nítorí wípé ó tako òfin lábẹ́ òfin section 19(2), wọ́n ní ti àtúnṣe ìwé òfin ilé ẹ̀kọ́ SUBEB ní ọdún 2021. Gẹ́gẹ́ bí Bàbá Dídì ṣe sọ o, ó ní ẹ wò ó, gbogbo ọmọ ló ní ẹ̀tọ́ láti lọ sí iléèwé. Ó ní òbí eléyìí tó bá wá kọ̀ láti mú àwọn ọmọ wọn lọ sí ilé ẹ̀kọ́, bóyá ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni o, ilé ẹ̀kọ́ ìpele àkọ́kọ́ ti girama ni o, àbí ti ilé ẹ̀kọ́ ti girama àgbà, wọ́n ní ẹ wò ó, òbí yòówù tó bá kọ̀ láti mú àwọn ọmọ wọn lọ sí iléèwé, wọ́n ní wọ́n san owó ìtanràn àbí kó jẹ́ wípé wọ́n jù wọ́n sí ẹ̀wọ̀n oṣù 2. Wọ́n ní ibẹ̀ báyìí ni wọ́n ti lọ mọ ronú ohun tó bá mú ọ tó fi rán àwọn ọmọ rẹ lọ sí iléèwé. Kódà wọ́n sọ ọ̀rọ̀ mú wọn ní oṣù 2 gbákogbáko báyìí ló ń lò tó fi mọ jẹ̀wọ́ olókùúta o níbẹ̀. Wọ́n nítorí wípé ní ìpínlẹ̀ ọ̀hún àwọn ọmọ ló mà ní ẹ̀tọ́ sí ẹ̀kọ́ ọ̀fẹ́ o. Wọ́n ní kí ni ó wàá mú ọ débi pé ìwọ òbí ò fi ní mú àwọn ọmọ rẹ lọ síléèwé. Wọ́n ní ẹ̀wẹ̀ ṣẹ́rí owó tí ìjọba ti píyamọ́ láti san fún àwọn ilé ẹ̀kọ́ òun ni wọ́n mọ̀ ń ṣe, tó sì jẹ́ pé gbogbo sáà ni ìjọba ń gbìyànjú láti jẹ́ kí ẹ̀kọ́ ọ̀fẹ́ kó wà o. Wọ́n ní ìwọ òbí tí ìwọ bá wá wò ó wípé o ìwọ ń tiẹ̀ ní tiẹ̀ o, ò fẹ́ kí àwọn ọmọ lọ léèwé, wọ́n ní wò ó bóyá o ó lọ sí ọgbà ẹ̀wọ̀n, ó lọ fi oṣù 2, ó lọ fi ẹ̀wọ̀n oṣù 2 ó fi jura o, àbí kó jẹ́ wípé ó rán ọmọ rẹ lọ sílé ìwé, ó mú kanú méjèèjì, bóyá kó rán ọmọ rẹ lọ sílé ìwé ni o, àbí kó lọ fi ẹ̀wọ̀n oṣù 2 kó lọ fi jura ní ibẹ̀. Ìgbésẹ̀ yìí ni ìjọba ìpínlẹ̀ Gombe ni wọ́n fi léde o, tí wọ́n sì sọ wípé ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ yìí wọ́n ní ó jẹ́ ohun tó yán mọ́ràn o, ó sì jẹ́ ohun tí ó mọ̀ dáa. Wọ́n ní ètò ẹ̀kọ́ òun la nílò láwùjọ wa, wípé láìsí ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè wa gan ò lè ṣe dáadáa o. Wọ́n nítorí pé kọ́kọ́rọ́ gbòógì ní ètò ẹ̀kọ́ jẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Nítorí ẹ̀ ní ìjọba ìpínlẹ̀ Gombe fi ṣe ìkìlọ̀ wípé wò ó, mọ́mọ́mọ́ rẹ lọ sílé ìwé o, bọ́ọ̀ bá ti mú un lọ báyìí ẹ̀wọ̀n oṣù 2 ló fi jura ní ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe rẹ̀ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ti jáde wá. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn afurasí márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jẹ́ agbódegbà fún àwọn ikọ̀ Boko Haram àti ikọ̀ àwọn agbésùmọ̀mí Lakurawa ní ìpínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn ará ìlú wípé àwọn fi páńpẹ́ ọba mú àwọn ènìyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jẹ́ agbódegbà àti àwọn ènìyàn tí àwọn fura sí tí wọ́n jẹ́ àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí Lakurawa tí wọ́n ń kó ọ̀kadà fún wọn. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó fi síta lánàá òde yìí ló ti jẹ́ kó di mímọ̀ fún àwọn oníròyìn, ìyẹn alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi Nafiu Abubakar ni ó ti ṣàlàyé wípé àwọn afurasí náà nígbà tí orúkọ àkọ́kọ́ ń jẹ́ Sáfúláyí Sulaiman ẹni ọdún 37 pẹ̀lú ẹnì kejì Alidu Adamu ẹni ọdún 36. Nínú ọ̀rọ̀ rẹ̀ ó tẹ̀síwájú pé Ibrahim Abubakar ẹni ọdún 37 pẹ̀lú arákùnrin kan tó pe orúkọ rẹ̀ ní Sanni Kabiru ẹni ọdún 22. Nínú ọ̀rọ̀ rẹ̀ ó tẹ̀síwájú pé àwọn ọ̀kadà tí wọ́n rà náà Ní iye owó rẹ̀ tó mílíọ̀nù 5.4 náírà tí wọ́n rà á láti orílẹ̀-èdè Benin Republic láti wá kó fún àwọn ikọ̀ agbésùmọ̀mí Lákúráwá kí wọ́n lè máa fi ṣiṣẹ́ láabi wọn. Nínú ọ̀rọ̀ alukoro iléeṣẹ́ ọlọ́pàá, ó jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí tí àwọn ṣe ló jẹ́ kí àwọn mọ̀ wípé àwọn afurasí wọ̀nyí ni wọ́n jẹ́ agbódegbà fún àwọn ikọ̀ agbésùmọ̀mí Lákúráwá, tí wọ́n sì ń fún wọn ní oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n nílò bíi máṣíìnì alùpùpù, bíi owó àti oúnjẹ. Wọ́n ti fi páńpẹ́ ọba mú wọn báyìí tí iṣẹ́ ìwádìí sì ti bẹ̀rẹ̀ ní pẹrẹu lórí wọn láti fi páńpẹ́ ọba mú àwọn ènìyàn yòókù tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi náà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Jẹ́ mú eléyìí ń bẹ́lẹ́ ń já ká tó gbé súnmọ́ àwọn aráalé o.
Ẹ ó tètè.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni eléyìí wà, níbi tí ìròyìn ọ̀hún sì jẹ́ ìròyìn eléyìí tí kò dùn mọ́ni nínú rárá o, níbi tí ọmọléèwé gíga ti iléèwé gíga ti ìpínlẹ̀ Èkó ìyún UNILAG kan tí ó ti rì sínú omi, níbi tí àwọn èèyàn tó sì ti ń bá kẹ́dùn látàrí ẹni tí í ṣe Balógun Dámilọ́lá, tí í ṣe ààrẹ fún agbọn ètò ẹ̀kọ́ nípa kíkọ́ni yún Faculty of Education ní ìlú Èkó ní ilé ẹ̀kọ́ ọ̀hún wà, yún ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí àwọn fọ́nrán àti ọ̀rọ̀ eléyìí tó ń jà ròyìn lójú òpó ayélujára, níbẹ̀ ni àwọn èèyàn ti sọ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé ní ọjọ́ Àbámẹ́ta, ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún 2025, níbi tí Dámilọ́lá tí omi òkun ní ìpínlẹ̀ Èkó tó ti rù ú lọ o. Wọ́n nígbà wọ́n padà rí ọmọ ọ̀hún tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Àyànfẹ́ Elédùmarè, wọ́n ní ọ̀nà jíjìn ni wọ́n ti rí lẹ́gbẹ̀ẹ́ etí ọ̀sà kan ni wọ́n ti rí, tí wọ́n sì ní gbogbo akitiyan láti rí òun ló já sí pàbó, ṣùgbọ́n òkú ọmọ ọ̀hún ni wọ́n padà rí ní Museyo Beach tó wà ní Ìbẹ̀jú Lẹ́kí. Wọ́n níbẹ̀ wọ́n ti rí ibùsọ̀ bíi méjì sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n ti rí ọmọ ọ̀hún tí kinní ọ̀hún tó sì fa wàhálà tó sì fa ìbànújẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún, wípé ẹni ọ̀hún ló jẹ́ akẹ́kọ̀ọ́ tó sì jẹ́ ọ̀rẹ́ sí àwọn olùkọ́ ní iléèwé ọ̀hún. Ṣùgbọ́n ọmọ yìí ni wọ́n ní níbi tí ó ti lọ etí òkun ló mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ tó sì fi ń ká àwòrán ara rẹ̀. Wọ́n ní ó ti gbàgbé wípé ẹsẹ̀ rẹ̀ tàgẹ̀rẹ̀ síbi omi ọ̀hún. Wọ́n ní omi ọ̀hún sì rú lọ, wọ́n dóòlà ẹ̀mí rẹ̀ títí títí tí, ṣùgbọ́n odò gbé e lọ. Ṣùgbọ́n ibi tí wọ́n ti padà lọ rí gbà wọ́n rí wọn ní òkú rẹ̀ òun ni wọ́n rí. Kọ́lọ́hún kó bá wa rọ́ àwọn òbí rẹ̀ nínú, kó sì bá wa tù wọ́n lójú. Ìròyìn ọ̀hún ń ṣèròyìn tó dùn mọ́ni nínú. Bí ẹ̀yin bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ ní báyìí, á ṣe ojú òpó kalẹ̀ fún ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, kẹ́ ẹ bá wa pẹ̀kẹ́lù ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn tí a ti kà, torí wípé a ní iṣẹ́ púpọ̀ tí a fẹ́ jẹ́ fúnra wa ní òwúrọ̀ aláyọ̀ tòní. À ń kí yín wípé ẹ̀ ń tẹ́tí gbọ́ wa, bẹ́ẹ̀ ni à ń ṣe ní àdúrà yìí pé àìní lè tẹ́tí gbọ́ wa mọ́ kò ní ṣẹlẹ̀ sí yín o, àìní lè kà á mọ́ kò ní ṣẹlẹ̀ sí àwa náà. Àlàáfíà ara wa yóò sì máa pé pérépéré. 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí báyìí. A ti ṣí ojú òpó ọ̀hún kalẹ̀. Hello, ẹ kú ojúmọ́. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
À ń gbọ́ yín o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín.
070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Hello, ẹ kú ojúmọ́ o.
Kí ló táwọn èèyàn yí rédíò wa lọlẹ̀ rí?
070477064, 070477064 lójú òpó.
Ẹ jẹ́ ayé rédíò wa lọlẹ̀, dákun. Tá a bá ti pè gbogbo ìgbà náà la máa ń sọ ẹjọ́. Alákàtà ìdùn ti kí wa Rájìnà Sùláì Táíwò Anígilájẹ. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Iléeṣẹ́ sípò ní Junior. Ọlọ́run máa fún iṣẹ́.
Àmín.
Nìkan níṣẹ́ mi lágbára náà.
Àmín.
Tàṣùmí wọn fi ìgbà tó ṣe láti ọ̀rá kan.
Yes sir.
Lórí ọ̀rọ̀ owó yíyá tí ìjọba tó yá ni. Àní kí wọ́n máa yà ó, àmọ́ àwọn nǹkan tí wọ́n tún máa mú ọ̀nà owó nìyẹn wá wọlé wá padà láti lè máa já sí ọ̀rọ̀ ní sísẹ̀. Ó máa jẹ́ pé àwa ọmọ orílẹ̀-èdè tí a jẹ́ mẹ̀kúnnù lérè wa náà wọ́n ti máa dá owó nínú ẹ̀ padà. Òun là ń bẹ̀ wọ́n sí kí wọ́n dákun, kí wọ́n ṣe nǹkan kan gbòógì tí wọ́n máa mú owó nínú ẹ̀ wọlé tí wọ́n máa já sí sísan padà. Tá a bá rí nǹkan tá à ń yáwó lé lérí, Tá a fi ń ṣe tó ní kókó àá kí ló dé? A máa yáwó owó lódùn lódùn ṣe bísínẹ́sì. Orílẹ̀-èdè yóò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ̀sìn ní dàrú.
Àmín.
Òkè Ògùn láàpọ̀ ní bàjẹ́.
Àmín.
Tàbí máa fi ṣòfò àtúnṣe láti kàkà.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí inú yàrá agbára wa ń bì yìí láti bá wa pẹ̀kẹ́lù ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn eléyìí tí a ti mú wá sí etí ìgbọ̀nyín. 070477064. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀, orúkọ yín?
Yes sir, àjọ olóko mi mo pè láti sẹ́yìn.
Láti ìlú Ìṣẹ̀yìn, à ń gbọ́ yín sà.
Yes sir. Pẹ̀lú lórí ọ̀rọ̀ gómìnà tí wọ́n ní àwọn òbí tí ò bá máa ọmọ wọn lọ sílé ẹ̀kọ́, pàápàá jùlọ ní Gombe, tó pé àwọn máa arrest wọn, àwọn dẹ̀ máa mú ẹ rí i pé ó dáa bẹ́ẹ̀. Ẹ bá rí level sí àwọn ẹ̀yà kan tí wọ́n á dárúkọ ẹ̀yà yẹn tó tí wọ́n fi ń lé ọ léèwé, tó lágbára pọ̀. Nẹ́bà tó wá ní pé àwọn tí wọ́n ṣe agbódegbà fún àwọn agbésùnmọ̀mí Nàìjíríà, rí pé ọmọ Nàìjíríà ni wọ́n. Tábà rí ohun tí ń dà wá láti wa náà sì ń pariwo ọmọ náà tí gọ́ọ̀mẹ̀ntì Gẹ̀ẹ́sì ń náwó sí láti 2009. Ṣé àsìkò níyì fún àwọn National Orientation Agency ní Nàìjíríà láti lè máa orientate gbogbo ẹ̀dá àti ewu tó wà lára ká máa ṣe agbódegbà fún àwọn agbésùmọ̀mí àti ṣe ní ìpalára fún ètò ọrọ̀ ajé àti okòòwò àti oko ní Nàìjíríà? Eléyìí kún díẹ̀ káàtó. Àwọn tí ń ṣagbódegbà yìí, wọ́n yé ṣe ọmọ Ghana, wọ́n yé ṣe ọmọ Niger, ọmọ Nàìjíríà náà ni wọ́n, láti máa ṣe agbódegbà fún àwọn agbésùmọ̀mí, láti máa fi harm, láti máa fi destroy country títí wa tí oníbọ̀dì fẹ́ gbóhùn sókè. Owó òsín kankan ò sí ibi tí gọ́ọ̀mẹ̀ntì náwó sí jù nìyẹn. Bàbá iye tí gọ́ọ̀mẹ̀ntì náwó sórí ètò ààbò láti 2009 tó fi di òní, òun lọ́sà àti pé gbogbo nǹkan fi wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run ní jẹ́ Nàìjíríà ò bàjẹ́. God bless Nigeria. Àìjọsẹ́ ọ̀la ti fẹ́.
Ẹ ṣé o, Mr Saheed láti ìlú Ìṣẹ̀yìn. 070, ká gbé ìpè méjì sí, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ káàárọ̀ o. Kówó pé, ẹ káàárọ̀.
Ètò Olúwa.
Yes, ẹ káàárọ̀.
Ẹ máa kú iṣẹ́ Ọlọ́run níjọ́ bàjẹ́ o.
Àmín.
Níbi owó yíyà pé kí wọ́n máa yáwó. Àmọ́ bí wọ́n fẹ́ gbé gbà yẹn kò lè kẹ́ wá. Níbi bọ́ọ̀lù. Ọ̀rẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ìtọ́ yẹ ká tọ́ yẹ kí wọ́n ṣe pọ̀ nílẹ̀ rẹpẹtẹ. Tá à ń pariwo látijọ́ yìí tí wọ́n ò ṣe.
Wọ́n ní wọ́n fẹ́ yáwó o, wọ́n lọ́ fẹ́ lo owó yẹn síbi bọ́ọ̀lù ni wọ́n sọ pé wọ́n fẹ́ yá.
Òkè wọ́n máa lò ó síbi níbi bọ́ọ̀lù tí a wà jẹ́. Ara ní aráàlú kọjá bí bọ́ọ̀lù ni wọ́n dẹ́kun wọ́n ṣàánú Ọlọ́run ní Nàìjíríà bàjẹ́ o.
Àmín.
Ọ̀pọ̀ nẹ́pọ̀ ńlẹ̀ tá a ti làálẹ̀ lè lọ rẹpẹtẹ ó lè jẹ́ rọrùn fún wa. Gbogbo wa ká fi mọ bọ́ọ̀lù gbá o. Kò ní bàjẹ́ o.
Ẹ ṣé o, àmín o, àmín o. Àyà dẹ́kun à ń gba ìpè láàárọ̀ yìí, káàrọ̀ abomi làádìẹ̀ ní kékeré. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú o. Ẹ kú kalẹ̀.
SIP 89.1 FM.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Oògùn kan tún ti dé.
Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko lẹ́yìn odi, ẹ kú oríire àyájọ́ òmìnira tọdún 2025. Òmìnira náà kò ní di omi ìnira fún gbogbo wa ò, ẹ ṣàmì ẹ̀. Iléeṣẹ́ Rala Ventures wọ́n tún gbé àrà tuntun dé o láti ṣe ìrànlọ́wọ́ fún gbogbo ènìyàn fún àyájọ́ ọdún òmìnira. Oògùn tuntun kan ní iléeṣẹ́ Rala Ventures tún ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Egbòogi 22 ni wọ́n fi pò ó papọ̀. Get Up Well Sweet Bitter lórúkọ tó ń jẹ́, ẹgbà bẹ́ẹ̀. Iṣẹ́ tó ń ṣe kò lẹ́lẹ́gbẹ́, òun Ní ìfà tí àwọn ènìyàn láǹfààní láti jẹ fún pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún òmìnira. Gbogbo ènìyàn tó bá lè yọjú sí iléeṣẹ́ Ralac Ventures yóò jẹ ìfà yìí. Ẹni ìfà ọ̀tọ́ sí ní pè ní àràmù. Wọ́n ní owó àjẹfà ọlọ́jọ́ wọnú. Láti ọjọ́ 23 oṣù kẹsàn-án sí ọjọ́ 2 oṣù kẹwàá ni àwọn ènìyàn yóò fi máa jẹ àǹfààní ẹ̀dínwó oògùn tá a pè ní Get Up Well Suit Bitters. Gbogbo ènìyàn tó bá lè yọjú sí iléeṣẹ́ Ralac Ventures tó wà ní ìlú Òkè O àti olú iléeṣẹ́ wọn tó wà ní ìlú Ìṣẹ́yìn bẹ̀rẹ̀ láti on the 23 sí ọjọ́ 2 oṣù kẹwàá ni wọ́n máa jẹ àǹfààní ẹ̀dínwó oògùn Get Up Well Suit Bitter. Tó bá wá di 25 sí 26 oṣù kẹsàn-án ni àwọn ènìyàn ní ìlú Àgọ́ Ààrẹ wọ́n máa fi ojú rinjú pẹ̀lú Alhaji Àbọ̀lọ́rẹ́ tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures pẹ̀lú jíjẹ ẹ̀dínwó oògùn Get Up Well Suit Bitters. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìṣẹ́yìn, 27 sí 28 oṣù kẹsàn-án ni ẹ máa ṣalábàápàdé Alhaji Àbọ̀lọ́rẹ́. On the 29 oṣù kẹsàn-án ni Alhaji ó tún padà sí ìlú Òkè O títí yóò fi di ọjọ́ 2 oṣù kẹwàá. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ni kẹ́ ẹ máa pè wọ́n sí 09063822370. Iléeṣẹ́ Ralac Ventures ló ní pírí la ó máa ta o.
À ń kí gbogbo etí tó ń gbọ́ wa káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì alàlújá tó ń fẹ́ dé fún títí àárọ̀ yìí. A sì ń ṣe yín pẹ̀lẹ́ wípé ẹ tún kò ìdarapọ̀ mọ́ wa o. Abala tá a dé yìí ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀ láti fọn rere àwọn nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn ṣé ti gbogbo ọmọ ẹ̀dá ayé. Ṣùgbọ́n ẹnu oníkàn báyìí là ti gbọ́ pẹ̀mú, ẹnu òǹtafà là ti gbọ́ pé mo ta. Ẹ kú ojúmọ́ o, Alhaji.
Ẹ máa káàárọ̀ atọ́kùn, àkú déédéé wòye o. Ata ẹ̀sìn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá. Orúkọ mi ni Alhaji Abọlọ́rẹ́ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac tí olú iléeṣẹ́ wà ní ìlú Ìṣẹ́yìn. Bákan náà a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Òkè Ògùn bíbáyìí. Bákan náà ẹ̀ka iléeṣẹ́ wà ní ìlú Àgọ́ Ààrẹ. Bákan náà ẹ̀ka iléeṣẹ́ wà nílùú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger ní department Duso. Ata ẹ̀sìn àtàrùn kò máa ní fi ṣe yín, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá. Mo kí gbogbo ẹ̀yin alábàárà wa àti gbogbo ẹni tí ń gbọ́ ìkànnì yìí. Àkọ́kọ́ bẹ̀, mo kí dókítà wa tó gbélé iṣẹ́ yìí kalẹ̀. Bákan náà mo wá kí gbogbo ohun tí ń jọ́ mo ké o látòkèdélẹ̀, pàápàá jùlọ ọba wa Òǹjò ti ìlú Òkè o. Wọn kú oríire tó wọlé dé yìí, oríire tó wọlé dé yìí, gbogbo wa la jèrè rẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n jèrè rẹ̀ lẹ́yìn wa. Àìsàn wa ní faraṣẹ́ bùgẹ́ o, àtọkùnrin wa àtobìnrin wa. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí àdéhùn tí a bá gbogbo ọmọ Nàìjíríà ṣe, ó dàbí ẹni pé last month ni a ti lọ lórí ètò àjímúná bẹ́ẹ̀ tí gẹ́gẹ́ bí àdéhùn tá a ti ṣe láti bí oṣù 2 sẹ́yìn pé àyájọ́ ọdún òmìnira ọjọ́ Nàìjíríà máa pé 60 ọdún àti ọdún 5 níléeṣẹ́ Ralac wá gbé àìdíwò oògùn kó máa jẹ́ àǹfààní fún gbogbo àwọn alábàárà wa, àwọn àgbàlagbà ọ̀nà tí ń jẹ sàárà ságbẹ̀ ẹni tó ń ṣe sàárà. Tí iléeṣẹ́ Ralac ò bá máa ṣe kínní, ẹ̀yin tẹ́ ń ra iléeṣẹ́ àjẹ́ nǹkan kan, àkìyìn lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ àwọn alágbàtà wa, àkìyìn lọ́pọ̀lọpọ̀ láti wá gbé àwọn oògùn táwọn èèyàn máa jẹ àǹfààní. Àkọ́kọ́ mẹ́rin, Get Up Well Sweet Bitter. Get Up Well Sweet Bitter yìí ń ṣiṣẹ́ tó pọ̀ lóríṣiríṣi nínú àgọ́ ara, pàápàá jùlọ lórí infection, àrùn báṣepọ̀ láàrin ọkùnrin sóbìnrin, tó jẹ́ pé tí a bá lọ sọ́dọ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n fi yé wa lóríṣiríṣi gbogbo ọ̀nà tó lè gbà wá, àbí nǹkan fún jáde lójú ara ni, àbí ojú ara hùn yẹn ni, àbí nǹkan oṣù obìnrin kò wá bó ṣe yẹ kó wá, àbóbìnrin ṣe lẹ́ẹ̀mejì láàrin oṣù, àbóbìnrin tó tiẹ̀ wá jẹ́ pé tí ó bá rí ijọ́ 5 ló fi ń rin, láti ijọ́ 5 ó di ijọ́ 4, láti ijọ́ 4 ó di ijọ́ 3, láti ijọ́ 3 ó di ijọ́ 2, láti ijọ́ 7 ó di ọjọ́ 1, ọjọ́ kan òun náà ó lóun ti máa rí láàrin 6 months. Àti ṣe oògùn Get Up Well Sweet Bitter yìí ó ń ṣiṣẹ́ fún. Àbí ìwọ bàbá mi, àbí ìwọ ìyá mi tẹ́ lárúgbó ńlé, ẹjá gbìyànjú ká tọ́jú arúgbó wa. Èrè àjẹgbẹ̀yìn tí wọ́n ó jẹ nìyẹn. Kì í ṣe pé kí wọ́n kú tán ká máa pa màálù mẹ́rin, ká máa pa màálù, kò wúlò lẹ́yìn pé kéèyàn gbìyànjú, because àwọn ìyá àti bàbá tọ́jú wa pé káwa lè yẹ ni, àwa ń tọ́jú wọn pé káwa lè gbẹ̀yìn wa ni. So ó ń ṣiṣẹ́ fóríkèéríkèé ara tó ń sán ni, wọnú san, wọnú gun, àbí kó máa ṣèyàn bí pajápajá, àbí kéèyàn má lè rìn. Bákan náà ó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga àti yànnẹ̀nẹ̀ rẹ̀, gbogbo béèyàn ó ṣe lò ó ti wà lára páálí rẹ̀. Àwọn èèyàn máa jẹ àǹfààní. 30 àpò ló jẹ́ tí ó máa jẹ́ 6,000 là ń tà, ṣùgbọ́n fún díje yìí àtà ní 4,000 naira
fún
pọ̀pọ̀ ṣìṣìn ọdún òmìnira.
àyájọ́
Gbogbo ibi tó jẹ́ ẹ̀ka iléeṣẹ́ wa wà, kìí sọ̀dọ̀ àwọn alágbàtà, gbogbo ẹ̀yin alábàárà wa o.
Tí ọ̀dọ̀ àwọn alágbàtà á máa wáyé ní December 25 mọ́ January 1, 2026. Ọlọ́run kó má pè wá lókù. Èmi tí ń sọ̀rọ̀ àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi àti gbogbo etí tó ń gbọ́ kànnù yìí, kó má pè wá lókun, kó fún wa lẹ́mìí àtàláfíà dìgbà yẹn. Ṣùgbọ́n gbogbo ẹni ó bá ti wá sí olú iléeṣẹ́ wa tó wà ní ìlú Ìsẹ́yìn yóò máa jẹ àǹfààní kínní yìí. Ẹni ó bá wá sí ẹ̀ka iléeṣẹ́ wa tó wà ní ìlú Òkèhò yóò máa jẹ àǹfààní kínní yìí. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ mi ní ìlú Àgọ́ Ààrẹ, tó bá ti di on the 26, on the 27, ẹ wá pàdé mi ní ìlú Àgọ́ Ààrẹ, ẹ máa jẹ àǹfààní ẹ̀dínwó oògùn àyájọ́ ọdún òmìnira yìí. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa ní ìlú Ìsẹ́yìn, àyè ti wà fún yín, ṣùgbọ́n tó bá ti di on the 27, 28, èmi gangan lẹ́ẹ̀ máa fojú gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè mí tẹ́ ẹ fẹ́ rí mi. Tó bá ti di on the 29 tí ó fi wá parí sí on the 2 lẹ́ẹ̀ máa pàdé mi ní ìlú Òkè Ògùn. Ṣùgbọ́n láti ní ìlú Òkè Ògùn ni a ti bẹ̀rẹ̀. Bákan náà ni Get Up Sweet Bitter, wọ́n máa jẹ ẹ̀dínwó oògùn yẹn, 2,500 là ń ta àpò 12 àbọ̀ àti sọ̀rọ̀ di ₦2,000.
Ẹja 500
náírà kúrò bẹ́ẹ̀. Bákan náà ni ẹ máa ra mọ́ tó ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni, tó ń sẹ́nu wọnú eegun, 1,500 là ń tà àti sọ di 1,200. Oògùn mẹ́tẹ̀ẹ̀ta yìí làwọn èèyàn máa jẹ àlùbáríkà rẹ̀ gẹ́gẹ́ bí àyájọ́ ọdún òmìnira.
Tó Aláàjì.
Atọ́kùn.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nǹkan tí ẹ̀ ń ṣàlàyé fún àwọn aráalé ni wípé bẹ̀rẹ̀ láti òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 23 oṣù kẹsàn-án tá a wà yìí ni wọ́n ti láǹfààní láti máa jẹ àǹfààní ẹ̀dínwó oògùn yìí. Àwọn tó bá wá sí iléeṣẹ́ yín tó wà ní ìlú Òkè Ò, wọ́n jẹ àǹfààní rẹ̀. Àwọn tó bá lọ sí iléeṣẹ́ yín tó wà ní ìlú Ìṣẹ́yìn látòní lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ni máa jẹ àǹfààní rẹ̀. Oògùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹ̀dínwó débá ní iléeṣẹ́ yín. Àkọ́kọ́ òun ni Get Up Well Sweet Bitter, pẹ̀lú Get Up Sweet Bitter pẹ̀lú ẹ máa ra mọ́.
Sweet Bitter,
Mẹ́tẹ̀ẹ̀ta yìí lẹ ti dí owó láti fa ojú àwọn ènìyàn mọ́ra, láti jẹ́ kí àwọn ènìyàn jẹ ìfà pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ orílẹ̀-èdè Nàìjíríà.
òmìnira
Tẹ́ ẹ bá gbàgbé, orílẹ̀-èdè Nàìjíríà gba òmìnira ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1960, ṣùgbọ́n a ti wà ní ọjọ́ 23 oṣù kẹsàn-án báyìí. Ìyẹn ni wípé odidi ọ̀sẹ̀ kan gbáko lẹ yọ kalẹ̀ fún àwọn ènìyàn wa láti jẹ àǹfààní rẹ̀. Àwọn oògùn yìí yòókù ńkọ́, báwo ló ṣe rí?
Ẹ ṣe àtọkùn. A ní Get Up Gbamoge, òun ló ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ọ̀pá ẹ̀yìn, inú tó ń nu nínú tó ń kan ní nǹkan sun obìnrin tí ò wá àbò ń dúdú àbò ń yọ. Bákan náà ni Get Up Sweet Bitter ń bẹ́ẹ̀. Bákan náà ni Kòmọ́lẹ̀ Sweet Flusher tó ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara. Bákan náà ni a ní oníwóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga. Ìfúnpá gíga yìí ó sò ga lásìkò yìí débi tó jẹ́ pé láyé àtijọ́ táwa gbọ́jú, àwọn àgbàlagbà tí bá ti ń lọ bíi 70 ọdún, 80 ọdún, àwọn ni wọ́n máa ń nípèníjà. 100 ọdún, àwọn ni wọ́n máa ń nípèníjà ni. Ṣùgbọ́n sìn ẹ máa rọmọdé ọmọ 30 ọdún àti nǹkan kan tí ó lọ ṣe àyẹ̀wò, á ní ìfúnpá rẹ̀ ga. Àti soníkóró yìí tó jẹ́ wí àti gbòní pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run tó bá ti ń lò á nọ́mà. Ìpele mẹ́ta ní ìfúnpá gíga ló jẹ́: kó lọ sókè, kó bọ́ sí déédéé, kó lọọlẹ̀, kó tún lọọlẹ̀ yẹn tún lágbára ju kó tún lọ sókè lọ. Àti kéní rẹ̀ àti kejì rẹ̀, Ọlọ́run ọba kó má fi ṣe wa. Gbogbo ẹni wá wà nípèníjà bẹ́ẹ̀, Ọlọ́run ọba ọba ọlọ́jẹ̀ ni kó bá fún wọn ní àlàáfíà. Àwa tí nǹkan ò ṣe, ẹja múra tí àlàáfíà ara wa. Ọ̀gá oore tí èèyàn máa fi ń wá oore òun mà làlàáfíà. Èèlò lọ́bẹ̀ẹ́ oògùn nìtọ́jú ara. Èmi gan lẹ́nu tí mo ti jí láàárọ̀, tí mo ti kásùbà sí, mo ti fàgbò yìí tẹ́lẹ̀ ẹnu láàárọ̀. So àìlo oògùn bó ṣe yẹ kéèyàn ó lo oògùn mọ́ ló ń ṣokùnfà gbogbo àwọn ohun tí ń bí wàhálà. Ẹ̀yin máa wo láyé àtijọ́, ẹ máa wọnú agbo ilé kọ̀ọ̀kan àbí wájú ilé kọ̀ọ̀kan tí ò ní sígi ọdún ń bẹ̀. Atẹ́gùn téèyàn sì lè gbà sára níbi igi, ẹ lè fi wé ti atẹ́gùn tòyìnbó láéláé, nítorí ó yàtọ̀ síra wa. Ó ní àlàáfíà tí igi tí èèyàn ń lọ sásábẹ́ rẹ̀ tí ń fún yẹn, ẹ rí i pé àǹfààní tí ń fún yẹn, ẹ rí i pé ó yàtọ̀ sí pé a lè fi wé atẹ́gùn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo gbogbo lẹ́sìn lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, both left and right, gbogbo ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà, ẹ ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ bíi káge káfíṣe ó bẹ́ẹ̀ mi tí mò ń sọ̀rọ̀ yìí náà wí, ọ̀pọ̀lọpọ̀ ló bá wí. Iná la àwọn ọ̀jọ̀gbọ́n fi wò ó pé àwọn ibi tí èèyàn bá ń gba atẹ́gùn tútù oríṣiríṣi, nítorí ìmísí igi làwa mí sára làlàáfíà fi ń dé. Gbogbo kínní yẹn kò wá sí mọ́. Igi mélòó kùn nínú igbó mọ́ ntọ́pọ̀lọpọ̀.
Àfi Afẹ́fẹ́ AC Tí nínú mọ́tò ní ọ́fíìsì.
Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ ni, ohun tí ọ̀pọ̀lọpọ̀ tí ìpèníjà fi ń ṣe ni kò sẹ́dá kan láyé tí ń bẹ tí ò ní ìpèníjà. Ìpèníjà tí ó jù wá lọ ní kọ́nà má gbé wa. Àwa tẹ́ ẹ̀ wá ń báyìí náà, àwa náà ní ìpèníjà, ṣùgbọ́n lá ohun títí wá fi ṣe sókí ni pé àsúnmẹ́gbòogi ìbílẹ̀. Ẹlòmíín láàrin oṣù 8 ó lè má fẹnu kan egbòogi ìbílẹ̀. Ìmọ̀ ìjìnlẹ̀ dẹ̀ fi yé wa pé egbòogi ìbílẹ̀ tó rọ aka yìí ní í ṣe ara wa lóore. Bákan náà la ní oníwóró tó ń ṣiṣẹ́ fún àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́. Àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́ yìí, ọ̀nà tó lè gbà wáyé ó lè pọ̀. Nígbà míì tí ẹ bá ní àrùn báṣepọ̀ láàrin ọkùnrin sọ́bìnrin, ó ṣeé ṣe kéèyàn máa ṣẹ̀yọ́ gbogbo gbà ṣeré ṣeré ṣeré. Nígbà míì tí ìtọ̀ ṣúgà bá wọlé sínú àgọ́ ara èèyàn, è ń bẹ bí ń bẹ tó yẹ pé láàrin ìṣẹ́kọ̀n tí èèyàn bá ti lọ ṣe ẹ̀yọ́ báyìí, àwọn èrò ti pé bo ẹ̀yìn ẹ̀yọ́ tí èèyàn ṣe.
Ẹ̀yọ́ Téèyàn ṣe.
Nígbà míì dẹ̀ ni àyẹ̀wò ni ó fi hàn yí pé ẹ̀yìn àìsàn ìtọ̀ ṣúgà ń bẹ ní ara èèyàn.
Àgọ́ ara.
Bá àwọn àgbàlagbà ṣe máa ń pè wọ́n ní àtọ̀gbẹ. Ṣùgbọ́n èyíkéyìí tí ìbá jẹ́ mbẹ́ àti soníhóró tó jẹ́ pé yóò máa wúlò fáwọn èèyàn wa, tó jẹ́ pé tó bá ti ń lò pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, ewé àti egbò tí ò lábàwọ́n nínú, tí ò ní side effect kankan tó lè kó bá àgọ́ ara wa. Ńgbè èmi gbọ́njú, gbogbo inú ilé kọ̀ọ̀kan ẹ̀ lè wọ ọ̀dẹ̀ kan nínú ilé bí 40 ọdún sẹ́yìn tó jẹ́ pé tí wọ́n ò ní ní àgbo. Ọ̀tọ̀ nìyá arísíká òní, ẹ foríjì mi tí mo dárúkọ, ọ̀tọ̀ nìyá alágbájá òní, ọ̀tọ̀ nìyá tàmádọ́ òní nínú ilé kọ̀ọ̀kan pé, "Ah, ẹ dákun, ẹ fún mi ní àgbo yín yẹn, àtọ̀dọ̀ yín kọ́, ah, ó ti sá." Ṣùgbọ́n níbo lẹ rírú ẹ̀ rí? Èyí tẹ́ ẹ lè rí tí wọ́n ṣe ní kíní pẹlẹbẹ ni wọ́n kàn jù sínú omi fún wọn. Kódà gan bí yẹn bímọ kókó nísìn, kò dàbí tàtijọ́ tó yẹ pé ọ̀tọ̀ lèyí tí wọ́n fi já lórí, ọ̀tọ̀ lèyí tí wọ́n fi gbà gbogbo kíní yẹn tá a dànù. Ọ̀tọ̀ làṣà wa tí ò papọ̀ mẹ́sìn tó jẹ́ pé ewé àti egbò tí wọ́n fi bí wa táwọn yẹn dẹ̀ ń jàǹfààní náà lóríṣiríṣi ìpèníjà fi ń yọ nínú àgọ́ ara wa. Làwa ní oníwòrò bákan náà tó ń ṣiṣẹ́ fún tilẹ̀kùn lẹ́yìn, gẹ́gẹ́ bí àwọn èèyàn wa lọ́kùnrin lóbìnrin ọ̀pọ̀lọpọ̀ ti kọ́lẹ̀ látara ìjẹ ohun téèyàn ń jẹ àti ohun téèyàn mu. Ẹ jẹ́ á mójútó àlàáfíà ara wa. Ọ̀gá oore téèyàn fi wá oore òun làlàáfíà. Bó bá fẹ́ wówó, àlàáfíà ni. Bó fẹ́ kọ́ kankan, àlàáfíà ni. Bó fẹ́ dupò kan, àlàáfíà ni. Ẹ̀sìn àlàáfíà wa, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ wa. Mo kí gbogbo ẹ̀yin alágbára wa pátápátá látòkè délẹ̀. Àìsàn tó gbógun, èyí tí ò gbógun, kò ní í fi ṣe yín, kò ní í fi ṣẹni tí ó kàn tí ó fi kàn wá.
Àmín o, àmín.
Alhaji, kó tó di pé ìtura ó béèrè ìbéèrè, ìbéèrè tí mo ní fún yín ni wípé kí ni kí àwọn ènìyàn ó mú lọ́wọ́?
Atọ́kùn.
Àwọn tí ò ní káàdì nílé iṣẹ́ yín, sáwọn náà lè jàǹfààní ẹ̀dínwó oògùn Get Up Well Sweet Bitter àti oògùn méjì yòókù?
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, eléyìí kò sí káàdì ń bẹ̀. Ẹ máa bọ̀ wá kẹ́ wá rà fún àǹfààní, kò sí káàdì ń bẹ̀, but ẹ san owó àyẹ̀wò nítorí a ti kó ẹ̀rọ ìgbàlódé kan. Sẹ́mọ̀ kí mo bá yín sọ̀rọ̀ ní ẹ̀yìn kìíní atọ́kùn àti iléeṣẹ́ Ralax ti gbé owó ńláńlá jáde.
Ó gbé ẹ̀rọ ìmú wa gan káwọn tó ń wò wá lójú ayélujára
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, tó bá ti di ní ọ̀la, màá gbé ẹ̀rọ yẹn wá tí gbogbo ọmọ Nàìjíríà rí ní ojú ẹ̀rọ ayélujára láti lè jẹ́ kí àwọn yẹn jẹ́ àǹfààní. Ó ń ṣèwòsàn nínú àgọ́ ara, gbogbo ibi tí ìpèníjà ni, eegun ń fà mí san ni, ọwọ́ mi ń kú ni, ẹ̀gbẹ́ orí ń fọ́ mi ni, etí ń hó ni, gbogbo ẹ̀ láti ṣe. Àbí yálà ẹni tó jẹ́ pé kò rìnà dáadáa, ìrìnà rẹ̀ kò ṣe dáadáa, àbẹ́lòmíì ti lọ ṣàyẹ̀wò, wọ́n ní cataract ní àbí glaucoma. So àṣojú tó bá ti fọ́ o, ṣùgbọ́n ń wò bí kurukuru, àbò ń pa yèpẹ̀ nínú ojú pé o sáré pé kinní kan gun ẹ nínú ojú, àbò ń wa mi, àbí kó yẹ pé èèyàn máa wo nǹkan báyìí tóòrùn bá ti mú báyìí yóò máa dàbí nǹkan méjì, àbí kéèyàn wọnú ilé láàrin bí ìṣẹ́jú 5, èèyàn ah, àǹtí ìtura ló wà lẹ́gbẹ̀ẹ́ mi, ìmọ̀ kẹ́yìn lẹ́wà ń bẹ̀. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, tẹ́ ẹ bá ti wá sílé iṣẹ́ wa á fún yín. Àbí yálà kòkòrò ni wọ́n ní ní tó yẹ pé ó ti lọ yọ ọ́ lẹ́ẹ̀kẹ́ni, ó ti lọ yọ ọ́ lẹ́ẹ̀kejì, má wulẹ̀, kòkòrò yẹn ló yẹ kẹ́ ẹ pa. Pé ẹ bá yọ tó fi yọ gbogbo àkúrò yẹn tẹ́, tó o bá pa kòkòrò yóò tún máa dì mọ́ mi o. Àti ní àwọn egbòogi tó ń ṣiṣẹ́ fún Ẹ̀hẹ̀n, àti ní àwọn egbòogi tó ń ṣiṣẹ́ fún.
Èèyàn kẹ̀ mọ́ jẹ́ wàrà ni.
Ẹ já mójútó àlàáfíà ara wa. Ọ̀gá oore téèyàn fi wá oore òun làlàáfíà. Gbogbo oore yòówù téèyàn fẹ́ wá láyé, àlàáfíà lọ̀gá oore. Gbogbo àwa tá a wà nínú kúlù yìí, ṣèbá àlàáfíà lẹ́ni. Gbogbo okú wùwù tí wọ́n ń bẹ́ nìkọ̀ọ̀kan jà, àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi nílé, Ọlọ́run ò ní jó kan máléjì tí ó fi kúrò ńbẹ̀. Ẹ já dìde, ẹ má rí lẹ́ǹtì. Ẹlòmíràn máa ní òun ti lógun, òun ti lógun. Ìgbìyànjú náà ní nǹkan gbogbo ohun gbogbo téèyàn bá ń wá láyé, kéèyàn fi gbìyànjú kú. Látara ìgbìyànjú èèyàn ó padà débi tí ń lọ.
Ọ̀dà Alhaji ìtura ọ̀yá gbóhùn sókè.
Mo ń wo àwọn Àwọn oògùn eléyìí tí Alhaji kó wá síta lónìí, mo rí i pé ó dàbíi pé àwọn ìyàtọ̀ díẹ̀díẹ̀ ti bá àwọn páálí rẹ̀. Bẹ́lòmíì bá sì rí níta yóò mọ̀ pé eléyìí tèmi wá ní lọ́wọ́ tẹ́lẹ̀ ní kinní kan. Alhaji, ṣe eléyìí tí ó wà wájú tèmi tí ń wò yìí, torí mo rí i pé ìyàtọ̀ díẹ̀ ti bá a pẹ̀lú ti tẹ́lẹ̀. Ṣé iṣẹ́ kan náà lè ó ṣe tẹ́lẹ̀ àwọn míì lè ní lọ́wọ́ lé o, kọ́ mọ̀ máa wò ó pé nígbà tí ẹ mọ̀ pé gbé tuntun jáde, kí ló dé tí wàá fi tà yẹn fún wa síwájú? Ṣé eléyìí náà ṣiṣẹ́ kan náà ló ń ṣe pẹ̀lú èyí tó wà lọ́wọ́ wọn?
Ẹ mà sí atọ́kùn, iṣẹ́ kan náà ní síbẹ̀ tí ṣe eléyìí tún peléke. Àkọ́kọ́ ń bẹ̀, egbòogi 22 la lò tí jogún àti méjì táwọn olóyìnbó ń pè ní 22.
22.
So látara àwọn egbòogi tó pọ̀ ó wà ń bẹ̀, mo lè mẹ́nu bà bíi méjì àbí bíi mẹ́ta ń bẹ̀, ó sì wà nínú àkọọ́lẹ̀ tí wọ́n kọ lára páálí yẹn náà tá a fi gbé dúró, tó jẹ́ pé egbòogi yẹn, àwọn egbòogi tó lálùbáríkà tí ń sara lóore, tó jẹ́ pé àwọn bàbá wa náà lè jẹ́rìí sí pé egbòogi legbòogi yẹn. Àwọn ìpèníjà kan ń bẹ tó sò lágbára tó jẹ́ pé ẹlòmíì ti lọ ṣàyẹ̀wò lórí ẹ̀, at the end of the day náà wọn ò rí nǹkan kan tí ń ṣe ẹni yẹn, ò dẹ̀ gbádùn nínú àgọ́ ara, tó jẹ́ pé ẹlòmíì ò máa ní ọ̀fà ni ọ̀fà ni. Atọ́kùn, gbogbo ìgbà ni mo máa ń sọ kínní yìí pé nígbà tó ń pè ọ̀fà ni ọ̀fà ni ọ̀fà ni, máa ń sọ̀rọ̀ kan pé kò sẹ́dá kan láyé tí ń bẹ gẹ́gẹ́ bí àdámọ́ èèyàn tí ò ní kànú, ó lójú ẹni ó lè ṣe ni.
Ó lójú ẹni ó lè ṣèkà.
Èèyàn mélòó ni wọ́n ta lọ́fà tó fi ń pọ́fà ni? Gbogbo ẹ̀ náà kọ́ lọ́fà. Àrùn báṣepọ̀ láàrin ọkùnrin sóbìnrin tó bá wọnú àgọ́ ara tí èèyàn bá ní mọ́ni, èèyàn máa rò pásà sí ni. Tí àrùn báṣepọ̀ tí wọ́n ń pè ní infection tí àwọn olóyìnbó tún ń pè, tó yẹ kí wọ́n lè ní toilet disease, wọ́n ní candidiasis, wọ́n ní gonorrhea, wọ́n ní staphylococcus, wọ́n ní chlamydia, tó bá wọnú stage àgọ́ ara yẹn yóò máa rìn káàkiri gbogbo ara yẹn ni. Tó bá tó stage kan, ó lè wọnú tí ó máa yí káàkiri. So tí wọ́n bá lọ ṣàyẹ̀wò, wọ́n lè ló ní fibroid. Kò sì sóbìnrin kan tí ń bẹ tó jọmọ nìyẹn tí ò ní ìju nínú ara, ó kàn tóbi jura wọn lọ ni. So ìju táwa ń wí, ìju alákàn bẹ, ìju alápàdé ń bẹ nínú àgọ́ ara bó ṣe wà ní, tó yẹ pé ìju alákàn yẹn yóò máa rìn káàkiri gbogbo nínú ìju alápàdé, ẹgbẹ́ kan lè ní ìju ọlọ́lọ́ yóò máa rí káàkiri pé ẹlòmíràn máa rí òun sáà rí pé kìnnì kan ń yí káàkiri ara òun.
Kankan rìn káàkiri nù òun.
Ṣùgbọ́n gbogbo ẹ̀yin yẹn wá jẹ àlùbáríkà àyájọ́ òmìnira yìí. Ìjọba ń pariwo, àwọn olóṣèlú náà ń pariwo pé ẹ jẹ́ á rànra wa lọ́wọ́. Iléeṣẹ́ Rálàkì àní kíní kankan tá a lè fi ṣe fún yín gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ ta ní ìrànlọ́wọ́ tèmi fún gbogbo ọmọ òkè ògùn àti gbogbo ẹni tí ń wò wá láyìíká.
Ìrànlọ́wọ́ tiyín rèé láti jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n mọ̀.
Irú àǹfààní wọ́n ti jẹ́ darí ní Republic of Niger nínú oṣù kẹjọ ni wọ́n ṣe àyájọ́ ọdún òmìnira tiwọn, àwọn náà ti jẹ àǹfààní yìí. Ṣèbí sojú yín ni mo ṣe ń gba mẹ́sẹ̀gì níjẹta ní orí ẹ̀rọ alágbèéká.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹ̀yin yẹn mi tẹ́ ń gbọ́ mi tí ẹ àti tẹ́ ẹ ti ń wá sí iléeṣẹ́ wa, tẹ́ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní kẹ́ ẹ fọpẹ́ fún. Iléeṣẹ́ Rálàkì ò lágbára kan, Ọlọ́run lèmi náà ń pè.
Tó
Ẹjẹ́ àti gbogbo ọpẹ́ sọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run tó sọ ìpèníjà yín tó sọ ọ́ dìrọ̀rùn. Gbogbo àwọn tó kùn tẹ́ ń júwe fún náà, wọ́n padà rẹ́rìn ayọ̀ ọlá àjẹkùn ṣoṣo rẹ̀.
àdúpẹ́ Aláàjì, ẹja dókè lọ́hùn-ún, ìgbà tá a bá padà dé a ó máa tẹ̀síwájú o.
Yes, atọ́kùn.
Ẹ kú kalẹ̀.
Ó tún ti dé òkìlódé, ògùn yìí ni ògùn wo ni? Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, gbàmóge, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ẹ máa ra mọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, sweet peter, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kó mọ́lẹ̀, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, okay now, ara ríro kẹjẹ̀gbẹ́, rámọ́ ni kò béèrè fún, ẹ̀yìn dídùn kẹjẹ̀gbẹ́, rámọ́ ni kò béèrè fún, ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe, tàbí èyí tó dẹnu kọlẹ̀ jogun omi ni kò béèrè, ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe, inú kíkan inú dídùn, gbàmóge ni ó béèrè fún, àtọ̀ sí ọjọ́ tó ti pẹ́, gbàmóge ni ó béèrè fún, ìkẹ́ oṣù ségesège, gbàmóge ni ó béèrè fún, ara kíkan ara dídùn, sweet peter ní kò béèrè, orí fífọ́ kẹjẹ̀gbẹ́, sweet peter ní kò béèrè, ọ̀sà tí kẹjẹ̀gbẹ́, sweet peter ní kò béèrè, àlè ṣègbọ̀nsẹ̀ bó ti tó kó mọ́lẹ̀ ní kò béèrè fún, rálá fẹsọ̀ ló ṣe é, ewé àtegbò wọ́n fi pò ókè ókè ókè, 09027249106, 09063822370. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn ni ó, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, máa ra mọ́, ẹ̀hẹ́n Kò mọ́lẹ̀, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, sweet bitter, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ewé àtegbò, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Okay now, ó ti yá, 09027249106, 09063822370. Ẹ tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe é. Jogun omi ni kò.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa. Ká ṣí ojú òpó kalẹ̀ fún àwọn aráalé bóyá wọ́n ní ìbéèrè kan tàbí èkejì láti béèrè lọ́wọ́ Alhaji Àbọ̀lọ́rẹ́ tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures, pàápàá jùlọ nípa ẹ̀dínwó oògùn èyí tó ń lọ ní iléeṣẹ́ wọn láti fi sàmì àyájọ́ pọ̀pọ̀ ṣìnṣìn ọdún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. 070477064 lẹ́ẹ̀fi pé Alhaji tẹ́ fi dá sí ètò, tẹ́ fi béèrè ìbéèrè kan nínú yàrá agbára ń bí, 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ mà káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ ni, orúkọ yín?
Wọ́n labí láti pàpọ̀ ló ń pè o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ rí gbogbo oògùn tó ń jáde láti ọ̀dọ̀ Aláàjì, oògùn ni o. Èmi wà nínú ìpèníjà, Ọlọ́run sì ní kí wọ́n tọ́jú mi.
Èwo lẹ rà nínú oògùn wọn, torí oògùn tó ń jáde nílé iṣẹ́ wọn pọ̀ o.
Ìtọ́jú mi náà, àìlèrìn dáadáa tí gbogbo kẹ́rù mi wọ́n ti ní ìsìnkú tí ń rìn padà, tí ń rìn dáadáa.
Olúwa ṣeun.
Tó oògùn wọn tí wọ́n ń oògùn gidi ni o. Ṣùgbọ́n yẹn ó ṣe sùúrù fún wọn tí bá ń lò ó. Èyí ṣe ohun tó ṣe wọ́n tàbí ṣe tàbí wọ́n tọ́jú ẹ̀ nítorí pé láàárín ọjọ́ 4 ọjọ́ 5 tàbí oṣù kan, nítorí Ọlọ́run lọ́mọjọ́ tó ti débẹ̀. Ọ̀dẹ́ ẹ̀ bá ṣe sùúrù fún wọn, yóò ṣiṣẹ́ dáadáa. Èyí sì ṣẹni méjì mẹ́ta ni wọ́n ti tọ́jú nípa àkókò tí mo ti rí. Ọlọ́run sì ti kí wọ́n máa gbàrà kí gbà máa wò sàn. Tó oògùn wọn, oògùn gidi ni o. Mo kí Aláàjì dáadáa.
Ẹ ṣé bàbá.
Pé Ọlọ́run ọba tí ń fún yín ṣe yóò tún kọ̀ntínú láti máa fún yín ṣe o.
Allahumma amina, amina, amina.
Ọlọ́run bá parí lẹ́ẹ̀ máa rí ṣe o.
Àmì ẹ̀dẹ̀ tún kú oríire tipò pẹ̀lú ògo Ọlọ́run, wájú wájú lọ̀pọ̀ ibi tó máa rí sí o. Ọlọ́run ò ní yọ wá ń bẹ̀ lágbára Ọlọ́run, á sì pé á sì gínà, á sì rérè rẹ̀ jẹ. Ẹ ṣé bàbá.
Ẹ ṣé o bàbá.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ rí nǹkan báyìí bí àáfàá sọ̀rọ̀ òjò kù, ó ní Ọlọ́run ọba ó gba èrè òun jẹ́. Aláàjì, níbi tá a dé yìí, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín àti ibi tí wọ́n ó ti ṣalábàápàdé yín, kẹ́ ẹ sì máa lọ gba ìpè níta.
Atọ́kùn. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Àǹfààní yìí kò sí lọ́dọ̀ àwọn alágbàtà wa o. Iléeṣẹ́ olú iléeṣẹ́ wa tó wà nílùú Sẹ́yìn àti ìlú Òkè Òun bíbà yìí àti èèyàn wa tẹ̀ ń gbọ́ wa ní ìlú Àgọ́ Ààrẹ láti on the 25, on the 26 lẹ́ẹ̀májà àǹfààní rẹ̀. Nọ́mbà wa tẹ́ pè wá sí, WhatsApp nọ́mbà wa ní 090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Ẹlẹ́kejì, 090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
Pẹ̀lú ògo Ọlọ́run, kò sí owó káàdì ń bẹ̀ fún ọ̀sẹ̀ kan àyájọ́ òmìnira yìí bẹ́ẹ̀ tí ẹ san owó tẹ́ẹ̀sì, ẹ sì rògùn àìsàn onífarawá ṣe bùgbé o.
Àmín. Tó adúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó bá wa gbọ́ ìròyìn àjẹmọ́ná láàárọ̀ yìí, bẹ́ẹ̀ ni gbogbo ojú tó bá wa wò ó lójú òpó ayélujára alu ẹ̀yìn náà lẹ́gẹ̀ẹ́nu ìtura kò já mọ́ relé báyìí.
Ẹ wo oníyan ṣe wọn lọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láti àárọ̀ náà. Ẹ kú àìbínú o, gbogbo yín báyìí náà sì la kíta sì lù lọ́gọ̀ọ́ ẹnu wípé ẹ ṣeun, ẹ kú àtàárọ̀. Ẹ wo títí di aago 11 tá a jọ pàdé lórí ètò SIP Entrepreneurial Forum eléyìí tí Pásítọ̀ Dr. Látúndé Ọládòkun tí wọ́n máa ń ṣe fún wa níbi tí wọ́n ti máa ń là wá lọ́yẹ̀ lórí oríṣiríṣi ọ̀nà tá a lè gbà láti jẹ́ kí okòòwò wa kó túbọ̀ gbèrú sí. Lónìí bó bá ti dago 11 bákan náà, ẹ̀já jọ pàdé títí di ìgbà náà. Èmi á ní ká ní ò lówó lọ́rẹ̀ẹ́ nílùú ọ̀rẹ́ ò sọ pé kò ta ní lọ́rẹ̀ẹ́ o.
Nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ni mo ṣe fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi wípé ó dìgbà.
Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí àárọ̀ yìí wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbèmídé bẹ̀rẹ̀ dán. Ìpàdé wa yóò tún di ìgbà kan o, ẹ kú kalẹ̀. Àwọn.
Pressure ló ṣe é rálá.
Tí ẹ lè máa rí àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Sulaimon Ògìdìngbò roundabout. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nesrudeen Ìtataba. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Albisra. Tí ẹ bá dé ìlú Àgáwà rẹ, ó wà ní ọ̀dọ̀ ya Sukurat, ó dẹ̀ wà ní ọ̀dọ̀ ya Lukman. Nílùú Adó-Àwáyé, ó wà lọ́dọ̀ Sakirat Adéṣeun, ó wà lọ́dọ̀ ìyá Ishat, ó wà lọ́dọ̀ ìyá Èjìdé, ó wà lọ́dọ̀ mọ́mí ẹ̀rì nílùú Adó-Àwáyé. Nílùú Ọ̀kákà, ó wà lọ́dọ̀ Ẹ̀mílójú, ó wà lọ́dọ̀ Àyínà Ìyá Ńlá. Nílùú Ayétòrò Òkè, ó wà lọ́dọ̀ Díkìn Àyẹ́lékè. Nílùú Pàpó, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ Aya Ọba Lọ́la. Nílùú Odò Ògún, ó wà lọ́dọ̀ ìyá Kàbírà. Nílùú Òkè Àmù, ó wà lọ́dọ̀ ìyá Wàlíàt. Nílùú Sábẹ̀, ó wà lọ́dọ̀ ìyá Búkì. Nílùú Agúnrege, ó wà lọ́dọ̀ Olórí, ó wà lọ́dọ̀ ìyá Muminat. Nílùú Báàsì, ó wà lọ́dọ̀ ìyálájẹ́ ìlú Báàsì. Nílùú Òkè O, ó wà lọ́dọ̀ Olóyè opposite Òkè O Gẹ̀nẹ́ Grammar School, ó wà lọ́dọ̀ Lady B, ó wà lọ́dọ̀ Sunday opposite First Baptist Church, ó wà lọ́dọ̀ Mọ́mí Sukrat Arẹ́gbẹ́ṣọlá Compound. Nílùú Gànà, ó wà lọ́dọ̀ Ìyáfàlì, ó wà lọ́dọ̀ Ramot Àtibúnà Lao, ó wà lọ́dọ̀ Olúwatóbi Mercy Store Òkè Àdúà. Nílùú Ìlúà, ó wà lọ́dọ̀ Mọ́mí Esther ilé bàbá Bínáwọlé nílùú Ìlúà. Nílùú Kìsí, ó wà lọ́dọ̀ Àmọ́ Mercy Store. Nílùú Ẹlẹ́kọ̀kan, ó wà lọ́dọ̀ ìyá Adéolú lẹ́lẹ́kọ̀kan. Nílùú Ìwérelé, ó wà lọ́dọ̀ Bisola Ìtàsá Road, ó wà lọ́dọ̀ Mọ́mí Dáre opposite CAC Òkè Ayọ̀, ó wà lọ́dọ̀ Hallelujah House Road Block, ó wà lọ́dọ̀ ìyá Abdullahi, ó wà lọ́dọ̀ Akintelo, ó wà lọ́dọ̀ ìyàwó àfáà Gentu Òkèọlá. Nílùú Ìlàjílé, ó wà lọ́dọ̀ Alájà Basrat. Nílùú Jìó, ó wà lọ́dọ̀ Bàbá Bọ́sẹ̀. Nílùú Ayétòrò Olé, ó wà lọ́dọ̀ Channel 10. Nílùú Òtú, ó wà lọ́dọ̀ Madam Ọlájùmọ̀kẹ́ Olórí Wasco, number 2 Olasco Street, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ Ọlọ́tí. Nílùú Ìràwọ̀, ó wà lọ́dọ̀ Ìyáwẹ́rẹ́, ó wà lọ́dọ̀ Olórí Ajorinrin, ó wà lọ́dọ̀ Orísunmibare. Ní ìlú Ìsẹ́yìn, ó wà lọ́dọ̀ Ayọ̀nítèmi Òde Lálùbí, ó wà lọ́dọ̀ ìyá Zainab ní Òde Abẹsẹ̀, ó wà lọ́dọ̀ Jamiu ní Òkè Àláfíà níwájú ilé baba 77, ó wà lọ́dọ̀ ìyàwó baba Ọláìyá. Ní ìlú Gbójáyè, ó wà lọ́dọ̀ àfáfàtà ilé baálẹ̀, ó wà lọ́dọ̀ àrọ́jà Ìbùkún Olúwa Mẹ́sìn Store ilé baálẹ̀, ó wà lọ́dọ̀ ọkọ mi ló ń ṣe bà nílùú Dìkólé. Ní ìlú Màyá, ó wà lọ́dọ̀ mọ́mí Janet nílùú Màyá. Nílùú Òfìkì, ó wà lọ́dọ̀ Ọláìwọlá Mẹ́sìn Store Muibat ilé.